Orúkọ rẹ̀ dà, kò forúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison. Ènìyàn porúkọ rẹ̀ dà, poison, poison, poison. Ẹ pè é kí n gbọ́ poison, ee poison, poison, poison. Ẹ pè é kí n gbọ́ poison, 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 ee poison. Olúbùkọ́lá ní kẹfẹ́ yìí kọ́gbọ́n, ènìyàn mi ẹ tẹ́tí gbọ́. Ilé ayé, ilé asán, mẹ́wàá ṣẹlẹ̀ ní dúnìyà. Torí pé mo bẹ̀rù ayé, mo sáfẹ́ nìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn. Mo bẹ̀rù ayé, mo sáfẹ́ nìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn. Ee, imú máa nìkà o, kò já gbóòórùn àṣebí. Imú máa nìkà o, ènìyàn afẹ̀jẹ̀súnú tutọ́ funfun jáde o. Mo bẹ̀rù ayé, ìkàlẹ̀ ènìyàn. Ènìyàn forúkọ rẹ̀ dà, kò forúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison. Ènìyàn forúkọ rẹ̀ dà, kò forúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison. Ẹ pè é kí n gbọ́ poison. Ee, poison, poison, poison. Ẹ pè é kí n gbọ́ poison, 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 ee, poison. Ọmọ nàpò, mo wí tèmi, ìkà ò pẹ́ láyé ń bí. Gbogbo ohun tó bá ṣe, ó di dandan ó kẹsàn-án rẹ̀ lọ́jọ́ kan. Torí náà má ṣe kánjú. Adáni má gbàgbé lélẹ́dùmarè mi, gbọ́kàn rẹ lé Olúwa yóò lómi jẹ́rẹ̀ nù. Ó mo bẹ̀rù ayé, mo sáfẹ́ nìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn. Mo bẹ̀rù ayé, mo sáfẹ́ nìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn. Ee, imú máa nìkà o, kò já gbóòórùn àṣebí.
Ojú mi
Imú máa nìkà.
máa fẹ́ fọwọ́ ra ẹ lọ́wọ́ káàánú lè ràn ẹ́ lọ́wọ́. Sọ fún mi ohun tó mọ̀ pa ní ohun tó ṣẹlẹ̀ yìí.
Ọlọ́pàá, níjọ́ tó bí bá ń palẹ̀, ọlọ́mọdé á sí ilé. Àdúrà ni níjọ́ tó bí bá ń pọ̀nù, ọlọ́mọdé á ní.
Ọ̀rọ̀ àdúrà kọ́lá ilé ìta ń sọ fún ẹsẹ̀. Come on.
Kọ́kọ́ náà ni màá sọ fún yín. Ọ̀rọ̀ tẹ́ ń bi mí lèyí, mi ò mọ kọ́kọ́ ń pa ẹ̀.
Where's the money?
This is it.
Ṣé ti confirm me?
Yes, confirm.
Okay, you guys, àti ní kó lè sá, ó ti sá, àti ní kó jù tọ́wọ́ ẹ lẹ̀, ó ti jù tọ́wọ́ ẹ lẹ̀. Ẹ ṣí wọn lẹ̀, jẹ́ ká máa ká wa. Ẹ má pa anybody. Kò sí nǹkan tó ń jẹ́ old nínú ọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹ má pa anybody ni mo sọ. Kò sí old nínú ìbọn, gbogbo ẹ̀ ló ń pààyàn. Ẹ ṣí wọn lẹ̀, jẹ́ máa ká wa.
Nígbà táwọn arákùnrin yìí dé, tèmi ṣẹlẹ̀ pé bóyá àwọn olóṣèlú bíi ti ọ̀gá mi ni wọ́n. Ǹjẹ́ o, ṣọ́gà ní kẹ́ wálé nìní o, àbí bó o ní? Ká tó wí ká tó fọ̀. Ìbọn náà yọ̀. Bí eré bí eré, ó ṣe di gídígbò nìyẹn. Wọ́n sì pọ̀ jù mí lọ. Ó ṣe ní dandan kí n má wọn nìkan nínú ilé nìyẹn. N bá mú wọn ó dọ̀dọ̀ ọ̀gá nínú ilé. Nígbà tá a dé nínú ilé, wọ́n ní ká dojú bolẹ̀. Wọ́n lówó ń kọ́, owó dà. Wọ́n ṣe gbówó lọ nìyẹn ọlọ́pàá. Mi ò lè parọ́ fún yín.
Ó dàbí pé o ò tí ready àti cooperate pẹ̀lú wa rárá. Sórí pé àwọn bẹ́ẹ̀ sọ ní tùbí ìnùbí báyìí. Tó bá fẹ́ ká bẹ́ẹ̀ mú lágídí, a máa ṣe. Ràn wá lọ́wọ́ ká lè ràn ẹ́ lọ́wọ́. Ṣó ti gbọ́? Ẹ́ kí ló mọ̀ gbọ́gbọ́n nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí? Because a gbọ́ pé ọ̀rẹ́ ẹ ni wọ́n, ìwọ ló mú wọn wá.
For the last time, sọ fún mi tó mọ̀ pa ní ọ̀rọ̀ iṣẹ́.
Ọlọ́pàá, ṣé ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ tó ń fún mi lóúnjẹ kí wàá gé jẹ?
Ó dáa, máa fẹ́ kó ví ojú tó wá jọ yẹn, ojú wo ló mọ̀ nínú wọn?
Talk to me, my friend.
Lẹ́yìn ìgbà tán dé, wọn ò fún mi láàyè láti lè wojú wọn nítorí pé gírígírí ló bá wọlé.
Afọ yín lórí àbíṣẹ́ ìyàwó ìṣà. Afọ mi dà ẹ́ lọ́dọ̀ àpẹ̀sì. Ọ̀dọ̀ àpẹ̀ ẹ̀ ní dà.
Àmọ́ wọ́n dárúkọ ẹnìkan nínú wọn. Ó wá ṣeé ṣe bóyá ìnagijẹ ni o, àbí bóyá orúkọ ọ̀gá wọn ni, àbí ọmọọṣẹ́ wọn ló ń jẹ́ bẹ́ẹ̀, mi ò mọ̀. Àmọ́ wọ́n dárúkọ
Poison. Kí ló ṣẹlẹ̀ náà? Ọ̀gbẹ́ni, mi ò láìka ọ̀rọ̀ Old Testament tó ń sọ yìí o. Wèrè tó ń wò yìí, ojú ní kọ́ ló fi ń wò wá, ojú ìta ló fi ń wò ti dá a mọ̀ o.
Poison.
Poison. Ẹ má lọ fojú ọlọ́bí kú wọ̀ mí o. Ẹ má fojú kúkú wọ̀ mí. Má ṣe nǹkan tí ò dáa fún mi. Ẹ ṣàtìgbọ́. Ẹ gbọ́ fi poison. Kò sẹ́ni tó ń jẹ tó ń dúró o. Mo gbé mo kú mo dára. Mo kú mo kú mo kú mo dára. Ọ̀gá ọ̀gá ọlọ́pàá owó.
Ọlọ́pàá báwo? O mọ dúpẹ́ tó pa wá.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Mo sì gbọ́ pé àwọn the same people náà ni ẹ̀dẹ̀ pera yín lọ́fíìsà. Tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀, especially ìwọ tó lead the troop yìí. Ó dẹ̀ mọ̀ mí o, àti jìjọ ṣiṣẹ́ rí dáadáa. Now, ṣo fẹ́ lé mi kúrò lórí seat yìí ni?
A máa ṣàtúnṣe, sir.
Àtúnṣe yìí. Now, kò fẹ́ sọ̀rọ̀, kò sí nǹkan tó fẹ́ sọ.
Yes, sir.
Now, mo fún yín ní 72 hours. Mo fẹ́ kẹ́ track our people down. Are you clear?
Yes, sir.
Can go.
Imú máa nìkà o, kò jágbórun àṣebí. Imú máa nìkà o.
Saka. Saka.
Olúwa mi máa jẹ́ o, Olúwa mi àyè mọ́ wa o.
Rẹ̀ dà, kò forúkọ rẹ̀ dà.
Olúwa mi.
Saka, dúró náà, kí ni wàhálà ẹ̀ náà? Gbogbo àti bá ti ń pè ọmọ màkà mi lóun fẹ́ pa mí ni, kí ló dé?
Olúwa mi, wọ́n páyín, ìyàwó yín náà ni wàhálà rẹ̀ pọ̀. Bá a ṣe ń jù sí bẹ́ẹ̀ ní hàn, bí mo ṣe ń dà fún bẹ́ẹ̀ ní gbà, kọ́lọ̀ ṣàánú mi.
Kí ni problem ẹ? Kí ló ń há? Kí ló ṣe ìyàwó ẹ?
Lẹ́yìn mẹ́sàn-án, ó tún ti há, ó sì ẹni kí yọjú sí yín ni. Yàrá ṣe ìdí ẹ̀yà mi, káfí gbé lọ ọmọ ẹ̀kọ́ mbẹ́, kí ni ò ṣe fi ara kú, kò ṣe mọ̀mọ́ ṣe. Olúwa mi, ṣé wọ́n fẹ́ rán mi sẹ́ni? Olúwa mi. Ṣé ń dáná báyìí? Kọ́lọ̀ mọ̀ wá sí àná. Olúwa mi.
Ah, Ọlọ́run ọba, ṣé bọ́ba jídára náà pè ẹ́? Kí ló wá dé tó ń Fèmí dára tó ń pa mí lẹ́kún?
Kò lè dẹ́. Kí ló ṣẹlẹ̀? Why did you look sad?
Ìfẹ́, tó bá rí nǹkan tí Saka ṣe fún mi lénìí.
Kí ni Saka ṣe?
Saka bá bẹ̀rẹ̀, èmi o, lẹ́yìn ọmọ mẹ́sàn-án tóun ti ní, ìyàwó òun tún ti wà nínú oyún. Saka ń jẹ́ kó máa yé èmi pé kémi fóun lówó kóun gbéyàwó òun lọ sọ́spítù, òun fẹ́ lọ yọ wúńbù ìyàwó òun, ọ́ kí n bá òun gbé lọ fúnra ra mi torí mi ò bímọ ẹ́. Ìfẹ́.
Ṣé ìdí tó fi wá ń sunkún nìyẹn? Ìyẹn ló jẹ́ kó look sad, right?
Ṣé kò tó torí ní ọkọ mi?
Sweetheart, ṣé orí gbogbo àwa tá a wà ní ayé pátápátá lálákòókò títí wa? Àkókò tiẹ̀ náà máa dé.
Ìfẹ́, títẹ̀ mi bá tún dé ni. Tàbí gangan gangan ní táìmù mi. Kọ́ lọ ṣe ọmọ fún mi sí wo gbogbo lémi bó ṣe wà arrange now. Mo fọ́ ọmọ tó wà bá mi dàrú. I want child. I want a child that will scatter all these things. I want a child.
Relax, okay? Ọlọ́run ò gbàgbé èèyàn kankan. Let's build Our absolute trust in God. Ṣùgbọ́n
Ẹ̀mí Ọlọ́run ti gbàgbé mi.
Lójú ẹ ló ti rí.
Get down! Get up! Get up! Get up! Anybody go for anybody?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo dé relaxation center tá a ti máa ń ṣe fàájì, mi ò rí ẹ ń bẹ̀. Guy, all work and no play makes Jack a dull boy. Tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ o gbọ́dọ̀ níbi tó ti máa da nǹkan sáyà tó máa ṣe fàájì náà. Ó kàn wá jókòó kalẹ̀, ó kárí bọnú lé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, do you want me to be honest with you? Gbogbo ẹ ti dojúrú mọ́ mi lójú. Kò yé mi mọ́ rárá. Bí àyè ṣe ń fi lẹ́nujọ́ mẹ́ta yìí, ó wá jẹ́ kí n rí i pé ẹni tó bá wá sílé ayé tí ò bímọ, ayé òkú ló ń gbé.
Ìyẹn kọ́ ni solution. Nígbà tí wọ́n ń ṣe báyìí, kí ló fẹ́ kó o máa ṣe? Ìwọ ló yẹ kó máa console ẹ̀, kó máa comfort ẹ̀. You supposed to be giving her the hope, but gbà tí wọ́n tó ti ṣe bí ẹni tó ti wà hopeless, ó náà máa hopeless ni now. Make her hopeful, cheer up. Ìrònú òní kankan tó fẹ́ offer ẹ, honestly, lẹ́yìn kó dá ìsàn àti àárẹ̀ sí ẹ lára.
Gbogbo nǹkan tó ń sọ ló kúkú yé mi. Kò sí tí ò yé mi bẹ́ẹ̀. Bọ́ ẹni ìjà ò bá ní pè rẹ̀ lọ́kùnrin. Tó bá wà ní irú situation tí mo wà yìí, bí mo ṣe ń fi gangan ló ṣe máa fi ọ́ kí tiẹ̀ tún worst ju tèmi lọ.
Desmond, ee, òun ṣiṣẹ́ oṣù, òun gba salary, ọ̀tọ̀ ní tọmọ tẹ̀ ń wá lọ́tọ̀ o. Nígbà tí sickness bá bẹ̀rẹ̀ sí ní setting, ṣé owó oṣù ẹ tó fi ń bọ́yàwó òun ló máa tún máa bẹ̀rẹ̀ sí ní fi wo sickness? Before you know it, high blood pressure máa setting. Guy, the only solution is to be hopeful. Keep your hope alive. Cheer up. Eh? Guy, come on. Dídé ìjọ, jẹ́ ká lọ jẹ́ gbọ́ bi. Dìde, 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 come on.
Imú máa nìkà o, kò jágbórun àṣebí.
Bọ́dé, má worry, fọkànbalẹ̀.
Imú máa nìkà o.
Gbogbo owó tó sọ pé kí n fún ẹ, mo ti calculate ẹ, màá send ẹ sí ẹ. Then tí ilé tó sọ pé ó fẹ́ gbà kékeré nìyẹn lúwájú Ọlọ́run, màá arrange ẹ fún ẹ, ṣó ti gbọ́? Zainab, Zainab, ẹ̀rín òjọ kọ́ ọ̀nà bí mo máa rẹ́rìn músẹ́ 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 ni wọ́n lè wọ́n pé ó ṣe ń rẹ́rìn yẹn tí wá ti kú wá àti boyfriend ẹ̀, wọ́n máa rojọ́ chuchuchuchuchuchu ni. Bó ṣe dá kéèyàn máa ṣe lọ́dọ̀ àná náà ni, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, ó ṣe lọ sí kitchen kó lọ bá mi mú náà. O lè sọ fún tẹ́ máa wọn kó lọ́mọ bó ṣe máa sáàbù oúnjẹ. Má ti jú ilé nílé ẹ, má ti jú mọ́. Ọmọ ìyọmọ dáadáa ni kò tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀ dáadáa, ọmọ gidi náà rẹ̀ balẹ̀.
Poison. Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká pè ní ìwọ.
Alpha babe.
Poison. Ẹ pè é kí n gbọ́ poison.
Ojú òníra rẹwà kó má kì náà kọ́ tí ẹ ní sùúrù kó gbọ́ nǹkan tí n fẹ́ sọ. Irú nǹkan tí mò ń ṣe, èmi náà ń dédé ṣe o. Hello.
Poison. Poison. Hey, poison. Ẹ pè é kí n gbọ́ poison. Hey, poison. Poison. Poison.
Ọmọ ìfakọsí ṣá.
Yeah. Imú máa nìkà o.
Kí ni gbogbo eléyìí náà? Nǹkan tí mo gbọ́dọ̀ máa bá yín nírú ẹ̀ wọ́n lélẹ́yìí náà, ọmọdé kéré sí yín náà.
Gbẹ́nu ẹ sọ̀hún jàre. Ibi tó bá ti rí alágbẹ̀dẹ tó bá ti ń lurin lójú kan ṣoṣo tí ò gbọ́wọ́ kúrò ń bẹ̀, àmì lórí ń bẹ̀. Kí ni ìwọ mọ̀ ń tiẹ̀?
Àlàyé ẹ̀wọ̀n àwọn kò gbọ́dọ̀ máa bá gbọ́ gbogbo eléyìí o, Ọlọ́run.
Bọ̀bọ̀ mi fúnra ẹ̀ ṣùgbọ́n.
Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ.
As I was saying, Zainab,
Poison.
if
Investment ilé tó lọ́n bá gbà fún wa tán.
Ènìyàn
Ṣorí investment ọ̀tẹ̀ yìí lè máa fún wa ní good profit.
ènìyàn lè yẹ
Mo promise pé màá kọ́ mọ́ṣáláṣí fọlọ́run.
Èbọ̀dé, ojú ẹ máa ràn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo àwọn business tó mọ nǹkan kan pa ẹ̀ tó kàn ń kówó sí, èmi ò nífẹ̀ẹ́ sí o. Tó bá lọ́wọ́ pé bóyá o trust àwọn ènìyàn, fine, but èmi ọkàn mi ò true.
Bọ̀dé Bọ̀dé, ẹ máa kú jọ́ mẹ́ta.
Mami, ẹ máa mọ̀. Ìjọ pẹ̀lú náà.
So warrant.
Rárá o, màmá alájà, mo ti béèrè yín lọ́wọ́ Zainab, ó náà rẹ̀ ju mi dẹ̀ fẹ́ disturb yín mà.
Báwo níṣẹ́?
Wọ́n wá sàn.
Èmi kan tiẹ̀ ti fẹ́ rí i.
Ṣé kò lè mà?
Kó lè dáná ni. Wọ́n ní nǹkan tó bá yá kì í pẹ́, èyí tó bá pẹ́ kì í yá. Kí ni dá yín dúró láti jọjọ yìí tẹ́ ẹ̀ jẹ́ ká mọ́jọ́ gbéyàwó? Ṣé bá ọmọ mùsùlùmí nìwọ? Bó bá ti ń pẹ́ jù ní pé ọkọ àfẹ́sọ́nà o, ó ti tó jọ́ mélòó kan o, ẹ̀yin aya àfẹ́sọ́nà o, bó bá ń pẹ́ jù ó ti ń di ṣìnà. Ìyá àti bàbá wọn nígbà tí wọ́n ń fẹ́ra wọn, bóyá náà lò tó oṣù 2 tá a fi ṣègbéyàwó aláyọ̀ fún wọn. Kì í ṣe kó ṣe ẹ̀dọ́dún kan tá a ti wà ọdún 2 ká tó mọ̀ wá ara wa. Ìwà tó rí ẹ̀ èéfín ni. Tí èèyàn bá dẹ̀ yá ìwà oníwà tó yá lò lérí pé kóun lè dá ẹ wò kó lè tó jọ́ mẹ́ta tí ó ti gbàgbé, tí ó ti múnú wà ara ẹ̀ gangan, ètò máa mọ ọdún èèyàn tó jẹ. Ṣé o èyí tí ẹjọ́ ṣọ́ra ìwà ẹjọ́ ṣọ́ra yín nípa ìwà yẹn ó ti tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká so igi tó nárinrin. Ṣe ti gbọ́? Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Ẹyẹ òkè wá fi apá kan fò. Ẹ ṣe bàbá bàkà mọ́jọ.
Ó dá mà.
Àmọ́
Bọ́lá Bọ̀dé.
Mr. Fuad.
Ṣé pé bẹ́ẹ̀ sì máa ń yọ wá rèé?
Ọ̀hún ṣèbọ́kùnrin lẹ́yìn, ṣùgbọ́n ní dídá tó máa ń pàdé.
Brọ́dá Bọ̀dé kò rí bẹ́ẹ̀ o.
ó dáa níyẹn o, tó bá dẹ̀ lọ kó jẹ́ kí n mọ̀ o.
Ó dá mà.
Ìwọ.
Ó máa yọjú sí mi.
Ẹ àbúrò máa rí ẹ létà, ó ti wọ́.
Bọ̀dá mi, ẹ tún ti lọ wò wọ́n. Àwọn ájíà.
Wọ́n láwọn ń bọ̀ wá.
Oh, thank you. Ó ṣé gan.
Ẹ káàsán.
Hello. Ọ̀kànbí is my name.
Okay.
Èmi ni mo ní kí lady yẹn bá mi wẹ̀ wá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi rò pé mo rí yín.
Mo wá síbí láti wá rí ẹni. Ó possible kó má tètè dá ojú mi mọ̀, but èmi mọ̀ ẹ́ dáadáa and I know a lot about you. Nǹkan tí mo fẹ́ sọ gangan ni pé mo like ẹ, wùn mí kémi àti ẹ mọ̀ra jù báyìí lọ. But mo pé tá a bá jókòó ní mọ́tò ló máa lè understand better. Tó o bá mọ̀ mí, èmi mọ̀ ẹ́ dáadáa.
Ah, ah, ẹ rí mi rí, ẹ̀dẹ̀ dé ǹsìn ẹni kí n wọ mọ́tò, ó tún yá ẹni ẹ fẹ́ fẹ́ mi, ṣé mọ̀ mí rí ni?
Yeah, kò ní meaning mi ní take time ẹ̀ púpọ̀ kákọ̀ jókòó ní mọ́tò ni. Mo like ẹ ni mo ṣe wà ń bí.
Ẹ̀wọ̀, ẹ má bínú, mo ń ṣe nǹkan, bóyá tẹ bá ní nǹkan mi tẹ fẹ́ sọ, ẹ sọ nǹkan kan ṣe.
Ènìyàn porúkọ rẹ̀ dà, porúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká pè ní ìwọ.
Ọmọ yìí já bàtà mi.
Poison. Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká pè ní ìwọ. Poison. Ẹ pè é kí n gbọ́ poison. Hey, poison. Poison. Ọ̀run àṣebí imú mẹ́nìkà o.
Àǹtí, ṣé nǹkan tí Bọ́ọ̀dé fẹ́ ṣe fún mi yìí dá báyìí?
Ènìyàn àfẹ̀jẹ̀súnú tutọ́ funfun jáde o.
Tó bá tẹ̀ wá fẹ́ ṣe gbogbo ranù, ṣé pẹ̀lú ọ̀rẹ́ mi ni, best friend mi ni mo jọ ròhun àti Bọ̀dé tọ́jọ́ ń dìmọ̀ra wọn tọ́jọ́. Ah, ẹ wò àǹtí, mo wish kẹ wà ń bẹ̀, mo wish kẹ wà ń bẹ̀.
Ó fọkàn balẹ̀. Ṣó ti gbọ́? Má ké o, mi lè fẹ́ kó ronú. Bọ̀dé tó ń sọ̀rọ̀ yìí, èmi ni bàbá, èmi nìyá ẹ̀. Nǹkan tí bá dẹ̀ ti sọ báyìí òun lábẹ́ gé. Ó gbọ́? Ṣèbọ́rẹ̀ ẹ lọ́lá ló ń rí pẹ̀lú.
Ọlá ni.
Lẹ̀ kò lè fẹ́ lọ́lá. Lọ́lá ń ṣọmọ gidi. Lọ́lá yẹn ń ṣọmọ gidi rárá. Ìwọ Fèmi àti ẹ̀ sílẹ̀. Jẹ́ kémi fojú mi rí kémi bá sọ̀rọ̀. Torí mi ò rí ibi téèyàn ti ń rí ọ̀nà lẹ̀ tó ń kọrí sígbó.
Ìwọ ọmọ gidi wà lẹ̀, ó ní ọmọ pa òbí lọ láyẹn lòún fẹ́ máa gbé kiri. Kò bọ́ síbú.
Ẹ wò àǹtí, àlójú nǹkan tẹ́ ń sọ yìí lọ. Àwọn méjèèjì ti wà in love. Àwọn ti wà in love, ó ju gbogbo eléyìí lọ àǹtí. Ọlọ́run bá ń gbọ́, ó wù mí pé kẹ̀kàn rí wọn báyìí.
A ní kó fi sílẹ̀ fẹ́mi. Bó ṣe máa ń ṣèyàn nìyẹn téèyàn bá ti ní heartbreak. Á dàbí pé kí gbogbo ẹ̀ kọ́rọ̀ yẹn kó sáré tò kíjà má sí mọ́ kó ti rólólùfẹ́ ẹ̀. Fìyẹn lẹ̀, sùúrù ló máa ṣe o. Sùúrù tó lọ́jọ́ ló máa ṣe. Èmi mọ̀ pọ́rọ̀ ẹ̀ máa níyànjú. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Fèmi àti ẹ̀ lẹ̀. Èmi lẹ̀gbọ́n nǹkan tí mo bá dẹ̀ ti sọ òun la bẹ́ gé. Ìwọ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ máa níyànjú. Ṣùgbọ́n má ké mọ́.
Àbí kó rán ní sí ọ, àdàkùn tẹ́tí gbọ́ ẹni ò rárọ̀ láyé bí kò lè ra òótọ́ ara mi.
Orí ẹ̀kú. Ọ̀sán dálé kò lè wá báwọn.
Àbọ̀ mi mo wá gbà.
Ọ̀wọ̀ kìíní tí ìlàbọ̀ rẹ tán.
Látago 9 títí tajà fún yín, mo padà alágo 7 ní ìpadà, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, ẹ dá mi lóhùn jàre.
Ìyìn tí ìlàbọ̀ rẹ tán. Ọgbà.
Imú máa nìkà o.
Wà sọ àwọn wèrè kó ló lọ. Sórí ẹ̀bùrú pápá padà sẹ́yìn.
Ṣé wọ́n fẹ́ náà mi ni?
Kí ló wá káàkiri ọ̀gá wa? Ọ̀gá mi o.
Kí ló fariwo?
Mo rọ́ kàárọ̀ rẹ nísà.
Ó ra ọkà, ọkà ló wá fariwo. Young lady, kí ló ṣẹlẹ̀?
Sá. Ẹ ṣeun gan sà. Táṣe ìdànù ò bá pọ̀, ẹni tá kúkú kí ṣeré fún kò ní mọ̀. Mo ti tajà fún wọn látago 9, ó dẹ̀ ní kí n máa padà, kí n máa padà, kí n tó wá gbà bọ́.
Òótọ́ lábígẹ́lì máa ń fún mi lóúnjẹ láago 7 láàárọ̀, ṣùgbọ́n tí bá ti ká bọ́ fún ebi tètè máa pa mí. Bọ́ wá fi lọ ọ̀rẹ́ mi, ó wá ní pé tí èèyàn bá tètè fà á bọ́, ebi ó tètè máa pààyàn padà lọ́yẹ́ kí wọ́n á rọ kà lọ́wọ́ rẹ̀ ní ọ̀jẹ̀ fún lábọ́.
Saka, do you accept you are a fool?
Sá. Ọmọ sọ bẹ́ẹ̀ lè wá sá.
Return abọ́ ẹ̀ fún. And young lady, next time tó bá ta ọjà fún tí ò tètè return abọ́ ẹ̀, ìyẹn ò ní kí ìwọ náà máa pariwo, ṣùgbọ́n ìbí báyìí ò kí ń ṣọjà.
Sá. Mo ti gbọ́ sà. Yes, ẹ ṣé o. Ẹ ṣé.
Poison.
Àfa, bí mo ṣe lálàá yẹn nìyẹn.
Ìyá wa.
Àlá náà dẹ̀ rú mi lójú púpọ̀.
Ìyá wa, àlátẹ́lá ìdìnnà sọ́tọ́lé mùsítẹ̀kì mọ̀ ni ó lóun ọba finimọ̀nà tí nǹkan bá rú wa lójú ní ká béèrè lọ́wọ́ òun Ọlọ́run ọba, òun sì láhàn wá, òun náà yóò sì fi wá mọ̀nà.
Ènìyàn afẹ̀jẹ̀súnú tutọ́ funfun jáde o. Òkùnkùn ayé ìkàlẹ̀ ènìyàn. Ènìyàn forúkọ rẹ̀ dà forúkọ rẹ̀
Bismillahirrahmanirrahim.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Amin. Allah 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 Allah.
Ìyá wa, àlátẹ́lá lórí Ajá Zainabu yìí, aláàárẹ̀ ni. Ìyá wa, aláàárẹ̀ ni. Àmọ́ nǹkan kan ń bẹ níwájú Ajá Zainabu tí nǹkan kan ti ń fì báyìí, tí ń kù, nǹkan kan ń kù báyìí. Ìyá wa, àmọ́ n tí ó wàá fi ṣẹ́gun nǹkan náà kò pọ̀, bẹ́ẹ̀ ni ò sì lágbára. Ọlọ́run ní kájá Zainabu ní kó gbà àwẹ̀. Bájá Zainabu bá ti lè gbà àwẹ̀, ìyá wa, gbogbo bùkátà ń bá bí ya.
Kò gbà wẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Á gbà á.
Bẹ́ẹ̀ ni.
Kódà àjọgbá ní èmi rẹ̀.
Ìyá wa, ẹ wo, lẹ́yìn ò bá ní purọ́ tí n bá sì ní ṣèké fún yín, kó lè akọ wọ́n là ó kànà múra. Ó ní bó ti lè wù kó dodo kó korò kó juwọ́ lọ. Ó ní ká sọ, tí n bá wá sọ Ọlọ́run ọbọ̀ òbí mi. Ìyá wa, torí ẹ̀ ló jẹ́ kí n sòdodo fún yín.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Bàbá ṣáà ti gbàwẹ̀ ló bá tán.
Ó bá tàn ìyá ẹ, kí làwọn wá ṣe? Ebi torí tí ń lè làwọn náà fi ń sin lọ́hùn.
Àgbà àgbà.
Ẹ mọ̀ pé tẹ́yìn bá mú wá náà làwọn àbá náà ń jẹ. Ẹ̀gbọ́n ìyá wa, Ọlọ́run fún wa.
Imú máa nìkà o, kò já gbóòórùn àṣebí. Imú máa nìkà o, ènìyàn afẹ̀jẹ̀súnú tutọ́ funfun jáde o.
Zainab, níbi tájọ bá dé báyìí, èmi rò wí pé bọ̀bọ̀ kan bí yẹn tí ló ń disturb ẹ, bí a kò fún ní trial.
Ní opportunity because àmọ́ ẹni tó lè ṣe.
Ẹ wo bí ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tó lọ́rẹ́ mi sọ, ó ní láti fún ọkùnrin mi ní trial. Tó bá ń ṣe báyìí tó kàn wà moody, kò lè help ẹ. Kò lè help ẹ. Ṣé bó ṣe ń ṣe yóò dàbí wà pé o ṣe ń live in the past ni. Fún ọkùnrin mi láàyè, jẹ́ kó wọnú ayé ẹ wá. Jẹ́ kó wá tún ayé ẹ ṣe. Ẹ́ báwo ló ṣe ń ṣe báyìí? Me, I don't like it. Mi like bó ṣe ń di tó ń di, mi ò like it. Kò bẹ́ mi lẹ́jẹ̀ mu now. Ah ah.
Ṣé kìí ṣe pé ẹ tún fẹ́ tì mí sí oko parun ẹlẹ́ẹ̀kejì?
Ipa ohun bíi ti báwo? Tí wọ́n bá ju òkúta sí ẹ, tó bá bá ẹ lórí, wàá ní ẹni èèyàn burúkú ni. Ìwọ ló máa mọ nǹkan tó máa ṣe nínú mind ẹ̀. Try láti fún Ọ̀kànbí ní chance ni wọ́n fi lè mọ̀ òun á compare sí Bọ̀dé àti Ọ̀kànbí. Ìwọ ló mọ̀ méyí tó máa ṣe nínú méjèèjì náà, ọ̀rẹ́ mi.
Ṣé ìwọ ò mọ̀ wípé tí ọkùnrin tó bá break heart àwọn obìnrin, the only thing that lè ṣe ni pé a máa tún ṣí heart yẹn lẹ̀ kí ọkùnrin mi kó tún wọ ọbẹ̀, kó tún wá bá wa tún ṣe. Bó tó bá fọkùnrin mi láyé, báwo lè fáwọn bóyá ènìyàn tún fẹ́ ṣe é lóore àbí kò ṣe é lóore? Ẹ́ àbí ṣé ìwọ ò mọ̀ wípé tí èèyàn kan bá da fánù, èèyàn kan náà ló tún máa kú? Ẹ́ báwo ló ṣe ń ṣe báwo dẹ̀ sọjí ayé ẹ̀, sọjí ayé ẹ̀ kó má parẹ́ ọ bèbí yìí náà.
Wake up, ṣùgbọ́n.
Tẹ́nìkan bá dà fáànù.
Èèyàn kan ló máa kú, of course.
Babe.
Kò wù mí kó tí ì lọ gan báyìí, ṣé ló dàbí pé kí n máa tẹ̀lé lọ?
Come on, a sì jọ máa wà dáadáa náà. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní tí n bá ti ṣe nǹkan tí mò ń ṣe tán lọ́tùnla, màá tún wá pick ẹ.
Okay.
Ní tí mo ti ń rò lélẹ̀ bóyá kí n kúkú wáyè kí n wá yọjú sálàjà so that kọ́ lè mọ̀ mi, á lè free.
No, má ti jẹ́ ká ṣe báyìí. Ìṣòro àlàjá wọn burú. So mi ìdẹ́fẹ́ kàn embarrass ẹ̀. So màá mọ bí màá ṣe tébù ọ̀rọ̀ ìwájú wọn.
Bó tó bá fẹ́ embarrass mi, jọ́ kó embarrass mi tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ ni.
Ṣá má pẹ́ wá gbé mi.
All right, darling, take care of yourself. Eh?
Àfẹ̀jẹ̀súnú tutọ́ funfun jáde o, mo bẹ̀rù ayé, ìkàlẹ̀ ènìyàn. Ènìyàn forúkọ rẹ̀ dà, kò forúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká pè ní ìwọ. Poison. Ènìyàn forúkọ rẹ̀.
Madam, result test tá a ti ṣe fún yín náà rẹ̀. But result yóò yàtọ̀ sáwọn tá a ti ń ṣe tẹ́lẹ̀ fún yín náà. Tó túmọ̀ sí pé ẹ̀yin lẹ help wa o. Ẹ help wa, ẹ help situation. Madam, ẹ ń ronú. Ẹ ń ronú. Bẹ́ẹ̀ ṣe ń ronú iná, ẹ ń fọkàn yín ní wàhálà. Lẹ́yìn stress ibi iṣẹ́, wọ́n á tún wá face stress ẹ̀yin náà nílé. Inú wọn ò kí ń dùn. Kí lẹ expect? A weak cell will actually produce a weak cell too. Ẹ jọ̀ọ́ madam, ẹ help àwa, kẹ́ dẹ̀ help ara yín, kí nǹkan tá à ń fẹ́ kó lè jọra wọn. Ṣé gbọ́?
Doctor, you cannot just understand. Doctor, what I actually need is a child. I need a child of my own. Èmi náà fẹ́ bímọ, doctor.
Madam, ní agbára tí Ọlọ́run, ẹ máa bímọ. Ṣẹ́rẹ́nú yẹn, ẹ máa fi inú ṣoyún, ẹ máa fẹ̀yìn náà gbọ́mọ pọ̀. Inú ọkọ yín náà á dẹ̀ dùn. Mo ti pè wọ́n. Wọ́n ní táwọn bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ àwọn ayabi. So madam, ẹ fi wọ́n lọ́kàn balẹ̀. Kẹ́yìn náà fira yín lọ́kàn balẹ̀. Kí inú yín yẹn lè gba bébì dúró.
Doctor, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi ní any oògùn ní kí tiẹ̀ jẹ́ anything, anything at all, I don't care. I will use it, please. I want a child. Doctor, I need a child.
Madam, ọgbọ́n ò digi àfọkùn. Ẹ gbà with time fẹ́ máa bọ̀ sí.
Ẹ̀yin guys.
Ara.
Jago ńkọ́?
Jago báwo? Wọ́n ní ìyá ẹ̀ bímọ, ìyá ọ̀dẹ̀ bímọ, òun ló mọ kí ló kàn mí, kí ló kàn bóòsì. Aláìka tó ṣẹlẹ̀ ní pé àwọn ọmọdé yẹn ti mú ẹrù yẹn wá. Ọmọ rẹ̀ tá máa ń lò yẹn. Ìdá tó dẹ̀ mú wá yẹn fún àgbọn. Ọ̀nà yẹn tú gan bá jẹ́. Bẹ́ẹ̀ bọ́ nọ́mà náà kàn ní láti mọ̀ tó mọ pé máa ṣẹlẹ̀ látọ̀dọ̀ aláì.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kẹ́yìn ṣe kí ni kẹ̀kan ra tẹ map sílẹ̀, ká ṣe kí ni ká follow map ni, àbí báwo ni?
Kò sí map kankan tá a tó fẹ́ máa gbé kalẹ̀. A kéré nu olè jíjà oníkọ́lá tí ń jalè, ọmọ kókó kì í ṣàkópa jẹ. A máa lọ bá ṣe ń lọ náà ni a dẹ̀ máa dé bá ṣe ń dé. Kò sí wèrè ìṣá nìyẹn.
Ó dọ̀bẹ̀ nìyẹn, gọlọ́lá máa lọ, gọlọ́lá máa bọ̀. Nǹkan nǹkan bá aláì kó ń ké jù alẹ́ òní lẹ́kọ̀ọ́ mọ ejò máa rìn, àá máa ṣe tiwa.
Poison bàbá o, ẹnu yìí làṣẹ wà, kọ́tẹ́ bá ti lé sílẹ̀ làwọn máa follow.
Excuse me, ẹ jọ̀ọ́.
Hello, darling, how far?
Darling, darling bíi ti bá ọjọ́ òní ẹ bẹ̀rẹ̀.
Okay, then guys, I do excuse me.
Kí ló ń ṣe? Aláì, darling bíi ti bá wò.
Sórí ẹ̀ ń yí ni.
Bíi ti bá wò nìyẹn, ọjọ́ òní ẹ bẹ̀rẹ̀ báyìí.
Hello?
Ìjọ wa nìkan wá máa sọ kí ọkọ̀ máa ní ìdíkọ́ máa ní darling. Ṣé àti níyàwó ní ẹgbẹ́ yìí ni?
Ó yà mí lẹ́nu ó wọn kọ́
Ẹ̀rẹ̀ darling lẹ̀rẹ̀ ń wò.
Ẹ wo bí, ẹ wo bí. Ẹ̀wọ̀n aláyẹ̀wò àìwà ẹni sùúrù. Mi sùn débi tí màá tóorùn gbé o. Ọwọ́ ẹni gbogbo ẹ̀ wà náà. Akíní yóò gbariwo.
Ọ̀gá oṣù kọ́lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀ ń pè nínú mẹ́, ẹ̀ ń pè láṣẹ. Wọ́n ti ń raṣọ fún, ó ti ń fún ọmọ gbọ́dọ̀ ọmọ tí ọba ti ń pọ́nlé, tí wọ́n ti ń ká àmọ́ òun ló máa ń lo darling fún. Àbí ká lo sweetheart, àbí ká lo I love you. Ó ìbò ń ṣe ni.
kí la fẹ́ ṣe fún sí?
Ẹ̀yin ò rí. Ẹ ìgbé kí wọ́n ti ń lo kí ló kọ̀ ẹ̀?
Ẹ ó lò náà ní ìpínlẹ̀ ẹ sílẹ̀.
Ó ń lo I love you darling.
Ah, Alájà. Ah, ah. Alájà. Ṣé bẹ́yìn náà lẹ bí wa? Wọ́n ní tọ́mọdé bá tó lọ́kọ, àá fún un lọ́kọ ni. Alájà, ẹ dákun torí Ọlọ́run, àdúrà ni ẹ jẹ́ ká mọ̀ gbà kí Ọlọ́run ọba kó sebẹ̀ ní bùjókòó ayọ̀ fún un. Ìrírí tí mo rí yìí, inú mi ò dùn o. Alájà, ẹ dákun torí Ọlọ́run, ẹ má ronú mọ́.
Kì í ṣe pé èmi náà, kì í ṣe pé mi ò mọ̀ pé nǹkan ayọ̀ ni. Èmi náà mọ̀ pé nǹkan ayọ̀ ni. Àmọ́.
Àmọ́ wo, alájà, ẹ fà mọ́lẹ̀, ẹ já wọlé, ẹ wá lọ jẹun. Ẹ wá lọ jẹun. Ẹ wá lọ jẹun. Ẹ pẹ̀lẹ́.
Olúbùkọ́lá ní kẹfẹ́ yìí. Ìkàlẹ̀ ènìyàn, mo bẹ̀rù ayé, mo sáfẹ́ ènìyàn, ènìyàn burú.
Ah, what's going on here? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? By the way, báwo lẹ́yìn wọlé?
Imú máa nìkà o, jágbórun
Poison. Irú question wo nìyẹn?
imú máa nìkà ènìyàn.
Ò ń bèèrè lọ́wọ́ àwọn akébá àlàá ṣe wọ́n bíbá yìí. Ṣé o ti gbàgbé pé abẹ́rẹ́ làwà ni? Nínú gbogbo nǹkan láyé abẹ́rẹ́ nìkan ló ṣàṣeyọrí. Ṣé àwọn bọ̀ sí wá ṣé ilé kan wà táwọn ò lè wọ̀ ni?
Ìgbà tó ń bọ̀ ń béèrè question lọ́wọ́ èmi ló ń ṣàlàyé fún pé.
Nígbà kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Poison wà, poison wà lójú ọlọ́run. Torí kò ṣe mọ́ ọkọ. Give me this last day. Poison! Kí ló ṣẹlẹ̀?
Okay, ẹ máa lọ, mi ò jalè mọ́, na by force.
Poison, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, I need anything. Ó ti yẹ kan fún wa ní plan. Last chance lélẹ́yìn náà, káwa náà ṣe kí ni, káwa náà fi be happy, ká fi lè ṣe kí ni, ká establish now. Honestly, ah, ló tún ṣẹlẹ̀.
Kí àwọn ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yìí? Wọ́n á láyé. Nǹkan tẹ́mi tí aláàtì sọ fún ẹ ni pé ó ti náwó ló ṣe rántí pé ó máa fẹ́ yàwó. Ó máa ní ìyàwó ẹ̀ máa lóyún. Jẹ́ káwa náà máa gbádùn. Jẹ́ ká máa gbádùn. Jẹ́ káwa náà náwó. Jẹ́ àlọ́ ṣe eléyìí tá bá ti gbówó dé. Tá bá ti gbówó dé eléyìí. Àá náà á mọ̀ pé a máa ṣe ẹlẹ́gbàá yìí.
Ẹ calm down, ẹ calm down. Kò sí wàhálà, everybody náà ló máa ní because láti fọpọlọ sí ni, kò yé yín. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, máa draw map operation alẹ́ yìí fún yín. Ó ti yé yín, ẹ lọ judán yẹn fún ara yín, mi ní láti.
Irú àwọn wo leléyìí náà?
Ṣé ẹ náà, ṣé o understand gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀ ni?
Ṣé mo kí nìyẹn, ṣé mo ti nídìí tẹ́lẹ̀ ni?
Ṣé wo lè lead ni? Ok fine, èmi lèmi pàṣẹ sí pé kí wọn náà lead wọn kẹ lọ judán.
Ní tọ́ọ̀nù yẹn bẹ̀rẹ̀, ṣé mo ti nídìí tẹ́lẹ̀ ni?
Poison. Mo fọ́ o.
Ah! Yé!
Ọmọ nàpò, mo wí tèmi, ìkà ò pé láyé ń bí.
Ah, baby!
Gbogbo ohun tó bá ṣe ó di dandan ó kẹsàn-án rẹ̀ lọ́jọ́ kan, torí náà má ṣe kánjú.
Baby! Ah!
Adáni má gbàgbé lélẹ́dùmarè mi gbọ́kàn ẹ lé.
Baby. Ọpẹ́ ní fọlọ́. Baby, baby, please, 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 calm down. Calm down. Calm down. Darling, I can explain. Tó bá yẹ pé o ti ń gbọ́ nǹkan tá à ń sọ lọ lóòótọ́ tipẹ́tipẹ́. Darling, wàá notice pé mò ń sọ fún wọn pé mi ò ṣe mọ́ ni. Fine, o ti rí mi, o ti rí irú èèyàn tí mo jẹ́. But trust me, mo fẹ́ kó mọ̀ pé ìgbà ìmọ̀ ni. Gbogbo ìgbà yẹn, ìgbà tí mò ń rìn nílànà èṣù ni. I'm a changed person now. I want you to believe me. Please, darling. Rántí ipò tó wà, rántí pé o ní láti hurt ara ẹ. Darling, take it easy.
Ah, imú má ní ká.
Kí ló ṣẹlẹ̀?
Zainab, ṣé dáṣẹ́ máa bá lọ ilé yìí ni? Zainab, jẹ́ àṣekàn tá a fẹ́ ṣe.
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Mo ṣáà ti sọ fún ẹ. Mo ti sọ fún ẹ time without number àti lè ṣe irú nǹkan báyìí ní sùúrù fún mi.
Ìgbà la fẹ́ ní sùúrù dà. Sórí kìíní ìbúdẹ̀ jẹ́ kan ní kí dẹ̀ tọ̀ wò kí mo bó ṣe rí. Bí èkó ti yí ẹ para tó ti wà lọ́nà nìyẹn. Jẹ́ àjẹ́ ìṣe kan tá a fẹ́ ṣe.
Nǹkan tó máa jẹ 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 tó máa sún ẹ ní sùúrù. Tó bá mọ̀ pé ó fẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin mi àti ẹ, ìwọ náà ṣe nǹkan tó ní ṣe náà. Tó bá ti yọjú sáwọn òbí mi sìn, kò sí wàhálà ń bẹ. Ò bá lè sọ pé látàárọ̀ dalẹ́, kí ni mò ń ṣe? Gbogbo ara mi ìwọ náà ló ṣì ní. Bọ̀ ní sùúrù fún mi díẹ̀.
Ẹ̀mélòó la fẹ́ yọjú sí wọn? Ojoojúmọ́ ló ń rí mi. Mo ti yọjú sí wọn náà nìyẹn. Aráàmù aráàmù tó dẹ̀ ń sọ yìí, Ọlọ́run ọba tó dára méjèèjì. Ó mọ̀ pé ìgbà tí a nífẹ̀ẹ́ ra wa. Ọlọ́run ò lè kọ̀ yẹn sára aláàlú ló ń pè é.
Ṣòrí Bọ̀dé, ìgbà díẹ̀ ló kù, ní sùúrù. Ṣó ti gbọ́? Nǹkan tó máa jẹ, nǹkan téèyàn máa jẹ dọjọ́ alẹ́ èèyàn kì í kánjú jẹ. Ní sùúrù.
Ọdún wo la fẹ́ ní sùúrù dà? Ọ sùúrù bá lè mi ò nífẹ̀ẹ́ sí jà kó má gbà.
Ṣó wá ń bínú ni? Ṣó wá ń bínú ni?
Ṣé kò tó bínú ni? Ìwọ náà wò náà. Wo láti jọjọ yìí. Tá a bá ṣe kò tí pẹ́ nìkankan fẹ́ mọ̀, nígbà tí ẹnìkan láwà nù bí.
Ṣáà ní sùúrù fún mi, ṣó ti gbọ́? Ó dáa, má bínú, ṣó ti gbọ́ náà? Ìgbà díẹ̀ ló kù. Ṣebí ìwọ náà ló ní gbogbo ẹ̀, ní sùúrù. Bọ̀dé Bọ̀dé.
Anyway, èmi ò bínú. Nǹkan tí nǹkan fẹ́ sọ fún ẹ̀sìn ni pé tó bá di lọ́la kò fún àríwá rẹ̀, mo nílò wá píkẹ́ o.
Ṣé nítorí ọ̀rọ̀ tá a jọ pọ̀ yìí náà ni?
No, kò ń ṣe tó kí ló dé? Tí bá ní chance máa wá píkẹ́, ló ń bọ̀ ní sọ fún ẹ. Kò fún àríwá rẹ̀ lọ́la.
Ṣayọ̀, ṣé o gbàgbé anything? Because ṣé orí èní yìí mi ìfẹ́ gbọ́ story kankan, mi ò lè padà wá sílé yìí o. Ó tọ́ ni.
Kí ló dé dé? Kí ló ṣẹlẹ̀ yín girls? Ṣé gbogbo ìgbà ni mo ṣe máa ń gbàgbé nǹkan ni? Ẹ̀ẹ́dẹ̀ fi sọ lẹ́nu kalẹ̀.
Ó láì kó máa argue. Ìwọ gan máa stress ara ẹ mọ́. Tó bá ti rí mọ́tò tó park sí bínsìn, wàá rí ìgbà yẹn ló wá máa rántí pé mo fẹ́ mú bra mi o, mo fẹ́ mú pátá mi o, mo fẹ́ lọ gbé shoe mi o. Á wo.
Ẹni sùúrù, ó tiẹ̀ ti dáǹsì ṣé pé ó gbà wọ́n ò tí ì dé. Ṣé ò gbàgbé nǹkan kan nulẹ̀?
Kí ló dé?
Mo ní pé kí n béèrè ni torí níjọ́ yẹn o gbọ́dọ̀ má sí ń bẹ̀ o.
Ah, ó jẹ́rìí kápẹ́ńtà ẹ̀gan gbọ́dọ̀ fẹ́ yín èṣù. Ṣó fẹ́ gbọ́? Any appointment for that day cancelled. Àjọ máa rọ̀ kẹ́ ẹ̀ ní kí ló bá mi sọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ètò ẹ̀ ń sọ látàárọ̀ mo gbà. Ṣe rí elé ìdíṣẹ́ ẹni láti mọni lọ́lẹ̀. Tó bá níṣẹ́ ń jọ yẹn, ẹ jẹ́ kó lọ. Torí pé ó bẹ́tà kéèyàn tẹpá mọ́ṣẹ́, kéèyàn má bàa wá padà tẹṣẹ́ má pa o.
Àti tíjà fẹ́ jọ́ lẹ́jọ́, kí ló bá mi sọ? Ṣó fẹ́ gbọ́? Èmi ò lè mi lè rojọ́. O wọ́ o tèmi ṣáà ní pé gbọ́dọ̀ wà ń bẹ̀ ǹjọ́ yẹn. Kò sọ̀rọ̀.
Ṣé ọjọ́ yẹn ló wá máa fẹ́?
Ah, Uncle Bọ̀dé, ẹ káàsán.
Lọ́lá bíbí, ọmọ kan ń fàìn sí mi.
Àbí ṣé wàá pa? Ìyọ́lọ́ Ọlọ́run náà ni.
Máa wá pẹ̀lú odò wa.
Àmín.
Báwo dẹ̀ nìkan?
Fine, fine.
N bá gbé gbogbo yín jáde bọ̀ títí yóò lè gba gbogbo yín. Ẹ má bínú jọ tó lọ.
No wàhálà.
Bá ń sọ báwọn yòókù.
Kò sí wàhálà, ṣé ti gbọ́? Ó dàbọ̀.
No, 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 just tell me, jọ torí Ọlọ́run, kí ni ìtumọ̀ òṣì tó ṣe ń sìn? No, sọ fún mi, kí ni ìtumọ̀ kankan tó ṣe ń sìn?
Ṣé ó bá tí mo lè fi lọ ọ̀gọ̀kọ̀ rẹ mi?
O ò need láti sọ̀rọ̀ náà. Ṣé o mọ̀ wá ẹ̀ ni? Ṣé ni ló mọ̀ ọ́ ni?
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ rí wẹ̀rí ni.
Ọ̀rẹ́ mi, kò need kó sọ̀rọ̀ náà. Ṣé o mọ̀ wá ẹ̀ ni?
Mo mọ̀ ọ́, kò jọ mí lójú ẹ̀.
A ti sọ fọ́dà lóun ò fẹ́ change fílẹ̀ kó yẹ ìyá rẹ̀ náà.
Kò jọ mí lọ́rẹ́, ò jọ mí lọ.
Ẹ fi wé tọ́jú rẹ̀.
Ẹ wo tí ó bàbá ti dé ká máa lọ.
Kò sí ẹ̀yin lẹ́mọ̀.
Kí ló fẹ́ kún?
Bọ̀dá mi, Bọ̀dé ni.
Kí ló ṣe Bọ̀dé?
Ilé asán mẹ́wàá ṣẹlẹ̀ ní dúnìyà torí pé mo bẹ̀rù ayé, mo sáfẹ́ nìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn, mo bẹ̀rù ayé, mo sáfẹ́ nìyàn.
Ọmọ, mo ẹ̀ṣẹ̀ mọ yàtọ̀ ni nínú mọ́lẹ̀ àtòkùnkùn.
Ṣebí mi náà ṣáà ti sọ. O ò fẹ́ wo ibi tí mo wà. Gbogbo wa ni mo fi sọ fún ẹ. Ọ̀rẹ́ mi ṣáà ló ṣàfẹ́ máa tẹ̀lé. Ṣé bó ṣáà ti rí sí ni pé ìyàtọ̀ wà ń bẹ̀.
Ó wà, mo rí. Nígbà tí mo tán wò, mo ipọ́ bẹ́ẹ̀ dùn jọ bẹ́ẹ̀ lọ.
O ṣe.
Lóòótọ́ mo ò tí tọ́wé yẹn wo tó pè lọ́rọ̀ ẹ yẹn. Ṣé náà bàbí kílẹ̀ ń pè? Bọ̀ mo mọ̀ pé kùnkùn lásán lásán ni tó kàn fa dúdú bíi ṣàkó.
Wọ́n fi yẹn lè jàre.
Ìfẹ́ mi òun máa.
O ṣe.
Bọ́dé, Bọ́dé, Lọ́lá, Bọ́dé, Lọ́lá.
Wo ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn. Jẹ́ ká lọ jayé fún ó ti yí
Bọ́dé, I'm talking to you, Bọ́dé.
O ṣe, o ṣe.
ẹ sí má wo bẹ̀, má gbọ́kàn táwọn ẹlẹ́gàn sọ ọ́, jẹ́ à lọ.
Èmi kẹ̀.
No, you are a queen. Wọlé tiẹ̀.
Lọ́lá ìwọ.
Àlùbáríkà tó jẹ́ àlùbáríkà lọ. Ká fi olóṣì èèyàn lẹ̀.
Bọ́dé, Bọ́dé. Lọ́lá, Lọ́lá ìwọ. Bọ́dé. Ah.
Zainab, ìyẹn ò wá tó ẹkún o. Mọ̀ pé rúfin atul aklam wájà fati sòrò. Kálámù ti gbẹnu sókè. Bí ẹni kálukú ó sì ṣe lo kádàrá rẹ̀ nínú tákàdá, mọ̀ pé ó ti gbẹ.
Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Zainab, àdúrà ló lè ṣe ohun gbogbo. Kún fún àdúrà àti ìbẹ̀ Ọlọ́run ọba. Nǹkan táwọn òbí wa fi lé orí wa lọ́wọ́ ni kò jẹ́ ká tẹ̀lé Zainab. Ó yá, dìde wá wọlé. Dìde, pẹ̀lẹ́, dìde.
Ó máa nìkà o, kò jágbóró.
Ṣé pé bọ̀dá Bọ̀dé lè wí irú ìwà pálapàla, ìwà òṣì, ìwà dọ̀tí yìí? Ẹ jọ̀ọ́ tó lọ lè wí irú ìwà òṣì wo lélẹ̀?
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ gan-an? Tí bọ̀dà Bọ̀dé bá tiẹ̀ sẹ́ pé àwọn bàjẹ́ tó gbé súnmọ́ ọ̀rẹ́ wa, ṣọ́ọ̀rẹ́ wa ṣe yẹ kó hàn? Ọ̀rẹ́ wa gan ní wèrè, ẹni tí ò ní làákàyè tó yẹ ká máa bú. Ẹ̀ẹ́dẹ́gbẹ́rún bọ̀dà Bọ̀dé, bọ̀dà Bọ̀dé, wọ́n ló kàn bọ̀dà Bọ̀dé.
Ẹ wo, èmi ò dá Lọ́lá lẹ́bi o. Bọ̀dé gangan gan òun láláìdá. Nítorí pé kí ni ẹni tó bá kọ́ níkà tó ṣèkà, ó fẹ́ tinú ẹ̀ ṣe nìyà. Ṣé ó yẹ kí Bọ̀dé tí Lọ́lá gan bá ti ń ṣe tó ń ṣe gbogbo ẹ̀ tó ń sì díṣẹ̀, ṣó yẹ kó ń gbà? Ṣó yẹ kó gbà? Àbí kí ni Lọ́lá ní tì mí ni? Ṣé torí pé gbogbo nǹkan ìwọ̀kuwọ̀ tó ń wọ̀ yẹn lòun ló ń fìkì Bọ̀dé? Ẹ wo, ẹ filẹ̀.
Nǹkan tí máa ń sọ inú ọ̀rọ̀ ẹ̀ gangan ni. Èmi bí ó lé ó lé ó lé ó lé alájà tó máa ṣe yóò ti sú èmi. Jẹ́ ká bẹ́ẹ̀ kọ ìyàwó olùkọ́yà lélẹ́yìí.
Tó bá lóun ó lé ọgán sí àtìfílẹ̀, ó ní láti béèrè anything lọ́wọ́ ẹ̀. Ṣé mò ń sọ̀rọ̀ yìí fún ẹ̀ ń gbà yẹn? Ó mọ̀ pé mi máa ń tètè fura ọ̀rẹ́ mi. Ó ní ẹ fílẹ̀, kò lè ṣe irú ẹ̀, kò lè ṣe irú ẹ̀. Àwa ti treat for cup ẹ̀. Ṣó ti gbọ́?
Sórí ibi tí bá ti rí.
Ah, ṣé wọ́n lọ́run tó dákẹ́ rọ́rọ́ bí ẹni tó ní rọ́jò? Ah, ìwọ ló ń dẹ gbogbo olú láàmú, ìwọ ni poison. Ah, tèmi bá mi. Ah, mo ti ṣẹ̀ sí i. Ṣé o mọ̀ pé tó bá jalè ó máa pa ni?
Wọn ò ní pa èmi torí igbá ni wọ́n ń pa wọn kì í pa àwọ̀ àti pé mi ò pààyàn, mi ò fẹ́ jẹyàn lílẹ̀. Ẹni tó bá pààyàn tó fi ẹ̀jẹ̀ èèyàn yílẹ̀ ló máa pa. Darling, like I said before, I'm a changed person now, please. O ní láti understand me. Ṣé o mọ̀ pé oyún mi wà nínú already? O ṣáà ní gbọ́ ọmọ mi fẹ́ lómi. Darling, please, please, please. I beg you in the name of God. Baby, mo kò tó wà.
Bọ̀bọ́ yìí, mo dẹ̀ ń bẹ sọ látọjọ́ pé kó jẹ́wọ́ fún wa ibi tá a ti lè rí poison. Má jẹ́ kí ó pa àwọn òbí ẹ kó dẹ̀ waste lé lórí náà.
Ah, aláyé mi ti sọ everything fún yín náà. Ah, ẹ wò owó bíbá yìí ló ń dùn mí náà, mi ti sọ everything fún yín. Ah, ṣe máa mú yín débẹ̀, ẹ má worry. Ah, ìmọ̀wé ilé ìwà ìwọ Ọlọ́run. Ah.
Kí ló ń bá sọ? Kò sí ọ̀rọ̀ lẹ́nu. Nǹkan tá a fẹ́ gbọ́ ọkọ̀ àti gbọ́. The only tó máa ṣe fún mi gbé dìde. Kó lìdí wa lọ síbi tó yẹ ká lọ.
Oró àfà. Nà ó pẹ́, kí ló Ṣẹlẹ̀.
Ọlọ́run bàbá, mo sáré jáde, mo lọ ṣe one or two things kan ní bàbá.
Ọmọ, gbàgbé one or two things jàre, ẹrù yẹn dà?
Bàbá, iṣẹ́ yẹn wà nílẹ̀, number one. Aláyé.
Ọ̀gbẹ́ni, chain eléyìí ṣoṣo ọ̀pọ̀ rìjò ní ṣá.
Bàbá, confam ní iṣẹ́ believe ní aláyé. Tẹ́ bá believe, ẹ bèrè lọ́wọ́ Alhaji Wasiu Alabi Pasuma Wonder àlùjọ náà àbí Captain Cash lamẹ́ríkà, bàbá àgbà. Wọ́n máa ń fìlì iṣẹ́, wọ́n máa ń gbé ó wà ń bẹ aláyé.
Òwe lọ̀rọ̀ Ọlọ́run, ó lè wá bí àlá àbí kó rán ní sí ọ. Àdàkùn tẹ́tí gbọ́, ẹni ò rárọ́ láyé bí kò lè ra òótọ́ ara mi torí pé mo bẹ̀rù ayé mo sábẹ́ ní.
Wá, ìwọ ló máa júwèé gbogbo àwọn yẹn fẹ́mi àbí?
Bàbá, ṣẹ́ believe ní tẹ́ bá ní kílò ní mọ́tò yẹn gbé ẹgbẹ́ síbẹ̀.
Mo ń bọ̀ jọ. Eléyìí ni mo tó kọ̀ fúyẹ́ lọ́wọ́ mi.
Kílò ní mọ́tò yẹn gbé ẹgbẹ́ síbẹ̀.
Alpha.
Ẹ̀lú ọkàn bí poison kò ń ṣe nǹkan tá à ń sọ ló wà lẹ́yìn. Kí ló tó ṣe báyìí fún mi? Ẹ fẹ́ bí tí ń ba kàríà mi jẹ́ ni. Ó sọ fún mi òṣìṣẹ́ ìmọ̀ náà. Ó ti jẹ́ ìmọ̀ pé ó ti withdraw. Nǹkan tí mo sọ yìí ẹ, kí ló tó ń gáìsẹ̀ lọ ṣe yín sìn? Operation tó ń gáìsẹ̀ lọ ṣe ń sìn. Òwe ẹgbẹ́ yá wá sí gáàsì o. Wọ́n ti pa ọ́ boys ẹ o.
Yé.
Wọ́n ti pa ọ́ boys ẹ. Ṣé ó dẹ̀ ẹ̀kọ́ tó rí mú? Mo ti ń pariwo báyìí gan nítorí èyí station mo wà. Ṣé ó dẹ̀ ẹ̀kọ́ tó rí mú nu wọn? Gbogbo téèpù tá a ti record láti ọdún yìí, ó ti play ẹ o.
Yé.
Ó ti play from the beginning to the end. Wo, nǹkan tí mo fẹ́ sáré sọ fún wọn sì ni pé any place tó bá wà, tètè jápa fórí ara ẹ o. A ní kò discharge, má bẹ̀rẹ̀ bí tèmi wà inú kan station mo má jẹ́ kí n máa pariwo wọ́n bọ̀ ẹ̀ fún àlẹ́ ààrẹ jọ jápa.
Ẹ
Mo máa ní láti wá yọjú sí i. Àlá yẹn ó tó tẹ́yìn náà tẹ̀ fi lè pè mí pé ó wà látẹ̀yìn náà lánàá. Ọlọ́run má má jẹ́ ká rí láburú màmí. Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí màmí? Màá wá yọjú sí yín lọ́sàn-án ọ̀la. Ṣé ti gbọ́?
Baby.
Ẹ máa pè yín padà mọ́.
Cut, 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 cut. Èmi àti ẹ ní láti move nsìn.
Kí ló dé? Ẹ sọ̀rọ̀ náà.
Fara balẹ̀. Kò ń ṣe time lélẹ̀ láti sọ ẹni ọ̀rọ̀. O kò ní láti tẹ̀lé mi ní simple.
Ẹ ní sùúrù.
Ènìyàn orúkọ rẹ̀ dà, orúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká
Just let me go.
Poison, ẹ pè é kí n gbọ́ poison.
Ẹ wo mọ́tò ẹ̀ ló wà mẹ́, mọ́tò ló ń lọ.
Move it, move it, move it.
Move it there.
Doctor, what is the situation report? Mr. Desmond, ṣẹ́rí tí Ọlọ́run bá fún wa ṣe, a kì í mọ̀ ṣe o. Ṣùgbọ́n tọ́lọ́run bá bá wa ṣe, àwọn èèyàn máa kí wa kú iṣẹ́ takuntakun. Mo discover pé last strength lady yẹn ni wọ́n fi gbé dé. Bọ̀bọ́ yẹn ti fi ṣe wàhálà púpọ̀ jù nígbà tẹ́yìn ọlọ́pàá ń lé. Mr. Desmond, omi ò dànù ṣùgbọ́n àgbè fọ́.
Omi ò dànù, àgbẹ̀fọ́. I don't understand. What is the situation, doctor?
Nǹkan tí mo ń sọ fún yín ni pé a lóòzì àṣùgbọ́n mọ́ wa.
What's happening here? Tìyàwó mi là ń sọ tẹ́lẹ̀. Èwo tún leléyìí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwa náà ń gbìyànjú ni.
Ló yẹ ká pè ní wọ́. Poison. Ẹ pè é kí n gbọ́ poison. Hey, poison.
Ìyàwó àárọ̀ pẹ́ dún fẹ́yàn kankan. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba alápàdúpẹ́ ni, ọba tó jẹ́ pé wọ́n bá ń pa ni ká tún máa dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ ni. Ẹ wo, inna lillahi wa inna ilaihi raji'un, òun ló fún wa, òun náà ni ó tún gbà lọ́wọ́ wa. Tó bá wá fún wa, tó bá gbà lọ́wọ́ wa, kí la ní tá a fẹ́ ṣe fọ́lọ́run ọba? Kò sí ní tá a fẹ́ ṣe, ìyá wa, kò sí ní tá a ṣe. Gbogbo wa tá a jòkó ìyókù ni gbogbo wa. Ó ti torí bàbá ti kú nìsín, gbogbo erùpẹ̀ ní wá lásán. Ẹ ìyá wa, mo wá fànẹ́bì mọ́mọ́ bẹ̀yìn, Ọlọ́run ọbọ̀ bá mú omi aburú kúrò lójú yín, ẹ ní sunkún. Ṣẹgbẹ́ ìyá wa, ẹ ní sunkún.
Ẹ ṣeun àfa. Káàwé fọmọ ẹni kò gbọ́.
Bẹ́ẹ̀ni.
Orúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká
Màámi, ẹ kúlé.
Káàbọ̀.
Ẹ yóò ga. Màámi ẹ̀, mo máa tún ṣe ti múra yín kẹ̀.
Ìwọ náà ti mọ̀ ìyá tó ní. Ó mọ̀ pọ́jọ́ gbogbo bí ọdún ní tàwa.
Ẹ wò màámi, kí lẹ ṣe bí ń pa mí.
Dúró dúró. Ta ni àwọn bọ̀dà tó já yín lẹ̀?
Ah, màámi, gbogbo nǹkan lẹ máa ń fẹ́ mọ̀. Ọ̀rẹ́ mi ni.
Tó kí a mọ̀ bó ṣe jẹ́ o. Kẹ́yìn náà dẹ̀ wò ó rí dáadáa. Kó yẹ pé tó máa tẹ́ mi lọ́rùn, tó máa tẹ́wọ̀ náà lọ́rùn, òun ni kò jẹ́ o. Ṣé ò gbàgbé ọ̀rọ̀ àfa? Ààwẹ̀ tó ní kó gbà. Èmi náà ṣetán láti bẹ́ẹ̀ gbà kájọ gbà o.
Ẹ wò màámi, ṣé bọ́rọ̀ Bọ̀dé náà ní kí n gbàwẹ̀ fún? Àní mi àti Bọ̀dé àti depart, àwẹ̀ wo mo tún fẹ́ máa gbà? Mi ò lè gbàwẹ̀.
Kò burú, ṣáà gbàwẹ̀, èmi ti ń gbà báyìí o.
Ẹ wò màámi, ẹ fọ̀rọ̀ àwẹ̀ lẹ̀ for now. Elé ọ̀rẹ́ mi ni, tó bá yá ẹ máa mọ̀ bó ṣe jẹ́, but for now ọ̀rẹ́ mi ni, ebi ń pa èmi.
Oúnjẹ ń gbogbo bí tó kiri lọ látàárọ̀.
Ṣe rí lóòótọ́, mo enjoy ara mi, but oúnjẹ tí ń yẹn gangan mo gbọ́dọ̀ jẹ. Mo mọ̀ pé ẹ̀fọ́ lẹ́sìn o.
Olómi gàrí, ó mọ bó ṣe mú yàn lórí tó.
Màámi, ẹ wò, ẹ dáhùn kí lẹ ṣe, ẹ dáhùn jàre.
Kọjá sílé, kọjá ilé kó lọ mú.
Ẹ̀hẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Mo lè bínú gan pé mi jẹ. Màá sọ fún yín pé mi jẹ oúnjẹ yín.
Ẹ máa sọ bẹ́ẹ̀, ṣé o mọ̀ pé wọ́n nìkan ni mo bí? Ìwọ dúró kó tó pèsè ṣùṣe, àrípẹ́gbọ́n ìdíwọlé tó ti gbé jẹ. Ìrìnàjò orí ọ̀kẹ́rẹ́ kòkó láwò. Ṣé bígbà tí mo tọ̀ yín wá, tí mo wá rọ́ àlá fún yín, ẹni ká gba àwẹ̀, ẹ láwẹ̀ ló lè ṣiṣẹ́ ẹbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ìyá wa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ìyá wa.
Ó dẹ̀ délé mo sọ fún kó gbàwẹ̀, èmi nìkan mo dáwẹ̀ náà gbà. Bóyá mo bá gbàwẹ̀ ni, gbogbo eléyìí ó rè kọjá lórí ẹ̀.
Àbí, àbí, àbí.
Àmọ́ tó o, àdáyà láwa kàńkàdìrì, mo ti gbà fún lọ́hùn.
Bẹ́ẹ̀ni ìyá wa. Ẹ ìyá wa, ẹ tún wá ní sunkún náà ni. Ọlọ́run ọba mi òkè òní pe tiyín lẹ́kún ìyá wa. Ẹ wo, téèyàn bá sọ pé ikú àlájà wa Zainabu òdun ni, ìyẹn ń purọ́ ni, ìyẹn ń purọ́ ni. Àmọ́ bá a ti lè wù ká ṣe tó òkú sunkún òkú ni, ìran akáṣọ lórí sunkún ara wọn. Ajá Zainabu ti débi ọkọ tiẹ̀, òdìkọ̀ tiẹ̀ ló déhùn, ó sì ti bọ́lẹ̀. Gbogbo náà bá dé díkọ̀ ibi tá a ti bọ́lẹ̀, á bọ́lẹ̀. Bọ́lọ̀ ń bá pa gbogbo wa, kí la fẹ́ ṣe? Ṣẹgbọ́, ẹ má sunkún mọ́ ìyá wa o. Ọlọ́run mú mi aburú kò lójú yín. Wo ẹ̀yin, ẹ má sunkún mọ́, ẹ má rọ mọ̀mọ́ lójú ni.
Bẹ́ẹ̀ bá tún sunkún báyìí, ẹ máa jẹ́ kí ìyá máa ronú ni. Àmọ́ ẹ máa rọ̀ wọ́n lójú. Ọlọ́run ọbọ̀ mi òkè ní òun omi ojú aburú ní òun kúrò lójú wọn. Ẹ ṣe gbọ́ ìyá wa, ẹ wo èmi nìkan kọ́ ló yẹ kí n wá bì. Kódà bá a ti parí àsàlátù tán, tí ò bá ṣe torí ọ̀dọ̀ alájà mọ̀ṣúra tí mo ní káwọn ọmọ ìjọ tó kù lọ, mo á rú pọ́jọ́ ń lọ wọn tètè dé, òun ló yẹ kí mi ní kí n wá bá yín. Ṣe gbọ́ ìyá wa, ẹ má bínú, ẹ má bínú. Ó ti yẹ yín ọmọ, ẹ̀yin náà ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́.
Ilé ayé, ilé asán mẹ́wàá ṣẹlẹ̀ nílùú yìí.
Ẹ̀rọ ìyá wa lójú ẹ gbọ́ ọkùnrin ìwọ.
Torí pé mo bẹ̀rù ayé, mo sáfẹ́ ènìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn. Mo bẹ̀rù ayé, mo sáfẹ́ ènìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn. Ee, imú máa nìkà o, kò já gbóòórùn àṣebí. Imú máa nìkà o, ènìyàn afẹ̀jẹ̀súnú tutọ́ funfun jáde o. Mo bẹ̀rù ayé, ìkàlẹ̀ ènìyàn. Ee, ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison. Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison. Ẹ pè é kí n gbọ́ poison. Ee, poison. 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 Ẹ pè é kí n gbọ́ poison. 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 Ee, poison. Ọmọ Nàpò, mo wí tèmi, ìkà òpin láyé ń bí. Gbogbo ohun tó bá ṣe, ó di dandan, ó kẹsàn-án rẹ̀ lọ́jọ́ kan, torí náà má ṣe kánjú. Adáni má gbàgbé lélẹ́dùmarè mi, gbọ́kàn rẹ lé Olúwa yóò nu omijé rẹ nù.
Wà. Èwo lélẹ̀ gan tó kàn jókòó látẹ̀kọ́ tó ṣiṣẹ́, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà. Ó yọ ọdún tó wá sún báyìí, mo kàn ń ṣe wàhálà fẹ́yàn kan ní gbogbo wàhálà ìwọ́de tó wá sún báyìí. Kò má bá wọn fọkàn ní yẹ́ anybody o, màá kí fún gbogbo tó bá ṣẹlẹ̀ ń sìn.
Ṣé ṣẹlẹ̀ yìí ń ṣe látẹ̀kọ́ bí?
À ń ṣiṣẹ́.
Iṣẹ́ náà lẹ̀ ń ṣe àbí? Ẹ ọkọ bí?
Sọ.
Wọ́n ń béèrè ẹ.
Àbójú mi ń tàn mí jẹ ni.
Ojú yóò sàn yín jẹ. Ṣó yà yín lẹ́nu láti rí mi ni?
Yes, ó yà mí lẹ́nu gan.
Ok, ó yà yín lẹ́nu náà, ṣùgbọ́n ẹ má tún jẹ́ kó yà yín lẹ́nu. Ó sì jẹ́ pé láti ọjọ́ tí incident ti ṣẹlẹ̀, inú mi ò dùn. As in, I'm not happy at all. Ó dẹ̀ tún ní ọ̀rọ̀ kan tó yẹ kí n sọ fún alájà àwọn Zainab.
So kí ló dé tó sọ fún mi?
Àyà yín ń já ni.
Ìyá mi ò já, as a matter of fact, kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. So kò sí nǹkan táyà mi fẹ́ já fún. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń pa mí tí everybody ti mọ̀ sí. Ìyẹn kọ́ ló ń ṣe mí.
Ó tẹ̀ tún wá ní ọ̀rọ̀ àṣírí kan tí mo fẹ́ sọ fún alájà àwọn Zainab. But ikú ti bọ́lá jẹ́, alájà ti kú.
Alájà ti ṣe kí ni?
Alájà ti kú.
Oh my God.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Especially èmi, ó ní àṣírí kan tó wù mí láti sọ fún wọn kó tó di pé wọ́n jọ́ lọ́hùn nípè. Mo dẹ̀ rò pé tí mi bá wá síbí báyìí láti wá sọ fún yín, ó lè cause ìyà ayérayé fún mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Zainab bí ọmọ.
Ó bímọ sílẹ̀ fún ta ni?
Fún yín, of course. Yes. Ẹ lọ́mọ.
Like, ó bímọ sílẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ni, as in any baby.
Wá, kí ló tó sẹ́ẹ̀ tó kàn wọlé?
Ẹ̀yin lẹ́ni pé tó bá ti above 4 points kí n má set ẹ̀.
Wọ́n gan constitute kún problem tó wà nílẹ̀. Madam, try láti help ara ẹ̀, ṣùgbọ́n after the count of three nsìn, wàá push.
Bọ̀ jẹ́ kí n sinmi.
O need ẹ̀, o need ẹ̀ for now, ó yá.
Mo ń try bóyá ká ṣe serious.
Méjì.
Àkókò etí ìletò gbogbo yẹn ọ̀rọ̀ CS báwo push. Tó bá ti push, ó máa ó yá.
Assist àwọn people yìí náà. Try láti understand gbogbo wàhálà àwọn máa kó já sásán náà. Ó ní láti fún wọn ní better product. Ó yá, try láti push.
Now, yeah, one, two, yeah, push, push.
Sorry.
Oh yeah, oh yeah, oh yeah, it's coming. Yeah.
It's coming. Ẹ try.
Try, try, try.
Ẹ try, ẹ try. Sorry.
Rachel, put more effort. Gbìyànjú, gbìyànjú, gbìyànjú.
Ó yá, ó yá.
Oh yeah, oh yeah, oh yeah. Madam.
Ẹ dókítà, ọmọdà.
Madam, ẹ wo, I try gbogbo best wa. But our best is not enough. Ṣe rí lẹ́yìn ohun ọmọ tí ó jáde tá gbọ́, ọmọ yẹn give up.
Yé! Tèmi ti bá mi. Ah, dókítà, kí lẹ rí?
Madam, madam, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ wo, a ní láti wá alternative ni o. And girl yìí ṣì ready láti cooperate pẹ̀lú wa. Then ó kù sá wa lọ́wọ́. A mọ nǹkan tá a máa fún medically tó tún máa boost immune ẹ̀. So a tún produce ìmíì fún wa.
Ah, dókítà, ẹ wò ẹ̀sìn lélẹ́yìí o, kí ni mo fẹ́ lọ sọ lé? Yé!
Madam, nǹkan tí Rachel ṣe ó dùn wá gan because kò wo gbogbo owó tí ẹ ná lé lórí àbí ṣe gbogbo wàhálà yín ni ó dùn wá.
Ah, nurse, ẹ ti bọ̀rọ̀ jẹ́ owó bá wo àlọ́ ọmọ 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 wọn retí ọmọ lè.
Madam, ẹ take it easy o. Ẹ wo omi ló dànù àgbẹ̀fọ́ o. And girl yìí ṣì ready láti tún cooperate pẹ̀lú wa. Àwa á dẹ̀ mọ nǹkan tá a máa fún medically tí kìíní yẹn á tún fi yá. Ẹ má worry.
Dókítà, odidi ọdún kan mo ní mò ń gbọ́ ọmọ bọ̀ lé mi, kí ni mo fẹ́ sọ?
Ẹ má worry.
Ẹ ní sùúrù, ẹ máa wọ ṣe ti gbọ́.
Madam, ẹ take it easy. I'll ring later.
Ẹ máa ní láti take heart, ṣe gbọ́. Dókítà, ọmọ lédi tí ó wá sí bíbá ìlànà pẹ̀lọ́pẹ̀ tó ń accident yẹn, mo rí tí ìyàwó Inspector Desmond tó ń gbé lọ, ó dẹ̀ ní ẹ̀yin lẹ́ni pé káwọn máa gbé lọ.
Kí ni ìyẹn ṣe kàn? Shut up and listen.
Okay, sorry sir.
Báwo ni ìyẹn ṣe kàn ẹ́? Nọ́ọ̀sì Ayọ̀.
Sir?
Oh, mo rí pé o ti ń tojú bọ̀ nǹkan tí ó yẹ kó tojú bọ̀.
Rárá sir.
Now tell me, are you the accounting officer of this hospital? Then why? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Go back there now. Get me his file. Carry arrange it. Then kò dẹ̀ mi ṣe kó pack cups yẹn. Mọ́ lady yẹn. So carry arrange àwọn file. Shut up.
Okay sir. Mo ti gbọ́.
Ace, come back here. I believe you know the ethic of this job. So, mind your business. Get out. Get out. Bloody fool. No. Ṣé yẹ ká gbọ́mọ fún criminal náà ni kò máa tọ́jú ẹ̀? Bí eléyìí ò mọ̀gbọ́n tajà.
Ẹ̀gbọ́n, abẹ́rẹ́ rí nǹkan orí èèyàn máa lọ tún génu pépà ilé báyìí. Kó lọ́ máa tiẹ̀ wá ṣàánú ṣá níjọba ń lu ìṣá àti security gbogbo ẹ̀ ó sì kò sí kankan tí ìlú ìtì ẹ̀fẹ́ fi wúlò fún wa rárá. Orí èèyàn lọ tún gé orí èèyàn, odidi orí èèyàn.
Ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ dé lu yìí? Oríṣiríṣi báwọn mọ́tò ńláńlá yẹn bí wọ́n ṣe ń pààyàn nílùú yìí nísìn kò dẹrùn. Tí kọ̀ǹténà bá ṣubú lásán la fẹ́ sọ ni, tó bá ṣubú lá nísinsìnyí ó lè pààyàn bíi 20, àbí ti táǹkì epo ní tó ṣẹlẹ̀ láìpẹ́ ǹsìn, wàhálà èèyàn bíi 50 ló pa.
Ọ̀rẹ́, má jẹ́ kí n tàn ẹ́. Ṣé ní gbogbo eléyìí, mélòó mélòó rú ẹ̀ làwa ẹ̀ ti rí bọ́, torí kẹ́yìn ọmọ Nàìjíríà rere kẹ́ bá lè máa rí kẹ́ máa gbọ́ làwa ṣe ń ta pépà níbí ẹ get ẹhẹ́n. So gbogbo eléyìí kò jẹ́ tuntun sáwà, mélòó eléyìí làwa ti kà dáadáa. Iṣẹ́ wà ń bì, Ọlọ́run nìkan ló lè gbà fún wa.
Ọlọ́run nìkan ni o.
Ìlú ìtiwájú nǹkan báyìí,
Ọ̀rọ̀ àwọn ìjọba wa.
Ó ti nǹkan.
ìlú ìtì di nǹkan.
Ẹ wá o. Ẹ ìtẹ̀ka náà ti tó nu àwọn pépà torí ẹ sanwó, ẹni tó bá sanwó ló mú ló máa jẹ lọlé. Ẹ ṣe.
Gàájì.
Èèyàn ńlá.
Àbà.
Kànákì èèyàn.
Kí ló ń ṣẹlẹ̀ gàjí pépà fún mi tuntun?
Iṣẹ́ wà, iṣẹ́ wà.
Èwo ló wà nílẹ̀ jẹ́ rí gbọ́?
Jẹ́ tó bá ń gbọ́ prison break gidi leléyìí. Òwe iléeṣẹ́ jáde ni wò ó rèé, ajé ni.
Prison kí ló? Ọmọ àwọn ayé ti ya kúrò prison o.
Orí èèyàn.
Ọmọ wọn ti já pa.
Àwọn ọmọ ẹlẹ́wọ̀n wọn kàn já àfi bígbà yẹn pé wọ́n lọ ṣẹ́.
Ẹlẹ́wọ̀n tẹ̀lé wá lé mi láyé wo ọmọ ìyá mi wò.
Oṣù ọ̀.
Mi ṣe wà kékulé kó gbọ́ kó sọ fún toko ni. Ìgboro yá.
Ẹ wà, ẹ wà.
Ní kí ni? Nígbà tẹ kàwé ọ̀fẹ́, kẹ tún gbowó, kẹ tún gba pépà ọ̀fẹ́, ẹ ṣe ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ fẹ́ mi tẹ ẹ fẹ́ mi lọ́rùn.
Ẹ sún sí wa ẹ àlùbáríkà lójú, ẹ ṣe, ẹ ṣe.
Kẹ́mi náà máa lọ bẹ́ẹ̀. Ó dáa.
Ọmọró.
Ẹ̀gbọ́n.
Èmi náà ni. Alpha jọ ọmọ gbọ́n. Mo ní kí n wá wọlé mi wò ni.
Ẹ ti ṣe mistake, ẹ ti pẹ́ jù mí tẹ́ lọ yẹ. Ìjọba ti take over. Ibi báyìí mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ́ bá pẹ́ jù, ipẹ́ kan pẹ́ jù, wọ́n máa tó dé bí báyìí. Ojoojúmọ́ ló ń padà bí báyìí. Ọlọ́run.
So ọlọ́pàá lè wá bí anytime.
Mi ṣe ẹ kàn pẹ́ jù, ó yá. Wọ́n má dàbí pé máa padà lọ again o.
Ẹ́.
Ọlọ́run, mo kàn yá kàn yín sí pé ẹ̀gbọ́n ẹ tètè ẹ gbéra.
Wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré.
Ènìyàn porúkọ rẹ̀ dà, porúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká pè ní ìwọ.
Ẹ gbéra.
Àǹtí, ṣé rí ọ̀rọ̀ Bọ̀dé, ọ̀rọ̀ ẹ̀ nǹkan tó ń ṣe, in fact, ó pọ̀ gan o.
Poison, ẹ pè é kí n gbọ́ poison, ee poison.
Àbúrò yín Bọ̀dé kò respond to treatment at all. A ti ṣe nǹkan tá a lè ṣe, yet kò turn up. And mi ì dẹ̀ lè parọ́ fún yín torí bí mo ṣe jẹ́ sí yín àti di family. Mi ì lè sọ àbí ok, ẹ jẹ́ kí n advice yín bóyá kí ẹ lọ béèrè sí, ẹ béèrè sọ̀rọ̀ ẹ̀.
Èmi náà wò ó, mo ń wò pé ó yẹ kó ti kí kàn ti bá aláàárọ̀ ọjọ́ kan kó ti gbẹ́rù ẹ̀ kó ti ló yá lé. Èmi náà rí pé kò sí ìyípadà, mi kò fẹ́ yánu ni. Ò ṣe ojú wa ní tiẹ̀, ò ní nànà nù. Ẹ bọ̀ tẹ ètò wa sọ pé bóyá kí n lọ béèrè sí i, èmi ò lẹ́ni tí mo lè lọ béèrè lọ́dọ̀ ẹ̀.
Sister, ah, ṣebí àgbàlagbà ni ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí mo ń sọ yìí kò yẹ kí n sọ torí pé ó lòdì sí ethics of this job. So nǹkan tí mo lè sọ ni mo sọ fún yín. Ṣé ti gbọ́?
Ó ṣe, mo dúpẹ́. Máa lọ bá a ní wọ́ọ̀dù sìn.
Ok ma.
Á mọ nǹkan tá a máa ṣe láti bẹ̀ lọ. Ẹ ṣé o, ṣé gan-an.
Dash.
Rubia alẹ́ Gazaba poison àógà pẹ̀lẹ́ ìwọ tó ti jápa tipẹ́ wá tẹ̀lé bí èèyàn sáàrin wa kí náà sọ ojú ayé dúdú. Kí ló ṣẹlẹ̀ gangan?
Èmi poison náà ni. Ẹyẹ méjì ò kì í jáde ẹ̀. Kò síbi táwa bá lọ a máa dé torí omi tá a bá bù sórí ilẹ̀ náà ló ń padà bọ̀. Anywhere táyé bá wà, táyé bá síbẹ̀, ayé máa jáde náà ni. Ìṣá ló bá dé sọ ẹ má kó jọ yín lójú. Kí ló ń ṣẹlẹ̀ ń gbòòrò ẹ̀yin guys ìgbà tí mi sí ń lé, kí ló ń ṣàlà?
Poison. Ìgboro ti dàrú o. Kò rẹ̀ sí nǹkan méjì tó dàgbòrò rú, òun náà ni Desmond. Officer Desmond ó ń bá wa fà á gan o. Kò síbi tí a bá gbẹ́sẹ̀ sí báyìí, a ní ká gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Ibi tá a bá nọjú sí báyìí, a ní ká kájú kúrò ńbẹ̀. Kí ló tún kù tá a fẹ́ ṣe?
Ó poison Desmond àtàwọn colleagues wọn ṣe kí ni wọ́n fún aláyè ara, kò sí chance, kò sẹ́ni tí ń gbòòrò mọ́.
Bàbá, ó ṣe jẹ́ ọkàn náà lè sọ fún yín yẹn o, Desmond kò fún wa láyè rárá.
Kò sí wèrè, ẹ má kàánà. Nǹkan tájá rí tájá fi ń gbó kò tó ìtágùntàn fi ń ṣèrànwọ́. Plans tó wà ńlẹ̀ ó pọ̀ gan. Ẹ jẹ́ kí n já yín díẹ̀ nù ẹ̀.
Bàbá tó fi ń jó lórí náà nìyẹn, mo mọ̀ pé tó bá dé wàá mú káàdì kan wá sára.
Kó ṣàlàyé kó má para ẹ̀. Èmi ò mọ kéèyàn báyàn sọ̀sọ̀ títí títí kó má gbọ́. Mo wí wí wí, mo sọ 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 sọ, o ò gbọ́ tèmi, òun ló ti délẹ̀ yẹn. Fọmọ yìí lẹ̀, fọmọ yìí lẹ̀, Zainab ní girlfriend yẹ fẹrẹ, ó tún fòmọ́ lọ́lá, òun ló ti délẹ̀, òun ló ti kó problem sí ẹ lára yìí. Ẹ láti ẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, ibo ni lọ́lá wà, ibo ni lọ́lá wà, sọ bí tó wà ká wá lọ síbẹ̀ ká lọ bẹ̀ẹ́. Àbí kí ló dé?
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú.
Ẹ ọ̀nkú, wọ́n wíru ẹ̀ ń wíru. Ẹ wọ́n ní kẹ́ ẹ sọ bí tẹ́ ẹ ti kàn àti mọ bí tẹ́ ẹ ti kàn sí. Ní bá la ṣe fẹ́ wẹ́ni yẹn sí, òun là ń béèrè ẹni kan ṣàánú yín nígbà tẹ́ pẹ́ ń tọrọ owó. A ní kẹ́ ẹ sọ nǹkan tó ń ṣe yín ká lè mọ solution, ká lè mọ alpha. Ẹ jọ, níbo ni Lọlá ń gbé, níbo àti níbo lẹ ti mọ̀ rí, níbo lẹ ti pàdé?
Ṣé náà kò ní kẹ́ bá mi wá?
Wo sórí Zainab ní girlfriend tiẹ̀, lọ́lá yẹn ọ̀rẹ́ Zainab ni. Zainab ló ń fẹ́ tẹ́lẹ̀ fra bó ṣe fọ̀sọ́ orí lọ́lá ni mo dé sọ́sọ́sọ́sọ́ fún o, kò gbọ́ ni o.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní bí àká wá Zainab là tàbá ṣàtì Zainab àárí Lọlá àbí ẹ nǹkan tá a máa ṣe náà nìyẹn.
Ah, Mi ò mọ kéèyàn lẹ alápálí síbi ìtì ẹ báyìí o. Mo sọ fún títí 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 títí.
Kò lè gbọ́ ṣáà ní pé wọ́n ti lọ sẹ́yìn ni. Stubbornness ló fà.
Imú máa nìkà o, kò já gbóòórùn àṣebí. Imú máa nìkà o, ènìyàn afẹ̀jẹ̀súnú tutọ́ funfun jáde o.
Ẹ káàsán.
Alájà tí ó kàn
Ọmọ wa wà yìí.
Fine boy.
Ẹ káàsán mà. Ẹ rọra. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọ mẹ́ta.
Ọ̀gá fine boy.
Black and shine, ojú ẹ ló ń tọ́.
Báwo dẹ ni gbogbo ẹ̀, ṣé gbogbo ẹ̀ ń tó ń rò?
Mi ìbójú yìí mà.
Ẹ mọ̀ wá, ẹ jẹ́ kí ẹ dójà méjì wọ̀. Ẹ mọ̀ wá ìdílé náà.
Ó yẹ kẹ́ lè dáyọ̀ mọ́.
Ẹ fi ẹ fi kí ló dé?
Fine boy. Ọ̀rẹ́ mi tó ṣá mẹ́fà. Ájíà, ojú ló ń dàn yìí. Ẹ ṣe nọ́mbà náà ló mú ibẹ̀. Ẹ má mọ wá jọ.
Báwo dẹ ni gbogbo ẹ̀?
Imú máa nìkà o, kò já gbóòórùn àṣebí. Imú máa nìkà o, ènìyàn afẹ̀jẹ̀súnú tutọ́ funfun jáde o. Mo bẹ̀rù ayé, ìkàlẹ̀ ènìyàn. Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison. Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ.
Hello, fine boy. How are you? Kí ló dé o jẹ oúnjẹ tí mo ní kó gbé fún ẹ ni?
I'm not eating. I want to go and see my daddy and my mommy.
O fẹ́ rí daddy àti mummy ẹ. Okay. Fine, o máa rí daddy àti mummy ẹ, but kọ́kọ́ jẹ oúnjẹ tèmi gbélé fún ẹ. Èmi promise ẹ pé mo máa jẹ́ kó rí daddy àti mummy ẹ. But you need to eat because okun inú lèèyàn máa fi ń gbé títà. Okay, ṣé wàá mu drink ẹ tó bá jẹun? Mo yìí máa fẹ́ stop.
Poison.
Okay.
Poison. Ẹ pè é kí n gbọ́ poison. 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 Ee, poison.
Òun náà mo fẹ́ ṣàlàyé. Sórí èmi àti kejì àwa ń bọ̀, ìgbà táwa ń bọ̀, àwọn obìnrin kan ó wá pàdé wa lọ́nà. Ìgbà tó wá pàdé wa, ó wá dọkùnrin, gbogbo wọn ó wá pọ̀.
Sweetheart, sweetheart, relax. Obìnrin ò lè ever di ọkùnrin, ọkùnrin ò lè di obìnrin. Àwọn wo gangan lọ wá tí wọ́n gbé mu rẹ ní kejì lọ? Talk to me.
Òun náà mo fẹ́ ṣàlàyé, wọn ò wá síbi bíbá èmi àti kejì àwa ń bọ̀ ni, a lọ ra nǹkan. Ìgbà tó wá ń bọ̀, a ti wá fẹ́ dé ibi títì yẹn, títì bí ẹnu ọ̀nà lè wà yẹn, àwọn obìnrin yẹn wá wá bá mi, wọ́n láwọn mọ̀ mi, mi ì dẹ̀ mọ̀ wọ́n, mi mọ̀ wọ́n lóòótọ́. Wọ́n sọ pé mi ò mọ̀ wọ́n rí. Ibi tó ti ń bá mi sọ̀rọ̀, mọ́tò kọ́kọ́ ń bọ̀ ni, àwọn ọkùnrin wá sílẹ̀ kó wá bọ̀tà mi, ó pọ̀ gan. Bí wọ́n ṣe mú Mọ́rẹ́níkejì, ó wá gbé wọnú mọ́tò yẹn, mo wá fẹ́ tẹ̀lé wọn.
It's okay, it's okay, it's okay. It's okay.
Mọ́rẹ́níkejì.
Níbo ọ̀gán ló ti ṣẹlẹ̀?
A lọ ra nǹkan ní down the street lọ́dọ̀ ìyá tó máa ń ta nǹkan àwọn ọmọdé yẹn.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Poison ló ń sọ̀rọ̀.
Poison?
Òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta o. Èmi lọmọ ẹ wà lọ́wọ́ mi. Ifá òpè fọlọ́hún tẹ̀lé dábẹ́ ṣe wáyé kó gbé ọmọ mi fún mi. S tí bá wọlé wá báyìí, àtẹ̀bí ẹ̀ àtàrà ẹ̀, gbogbo yín lẹ̀ lọ sí o.
Poison, poison, ee, poison. Ọ̀dàlẹ̀ balẹ̀kùn, ẹni bá dalẹ̀, abálẹ̀ lọ, tètè jáwọ́.
Ìka èèyàn ni ẹ o, ìka èèyàn ni ẹ.
Kó tó pẹ́, ìwọ ọmọ ènìyàn, wọ́n bá ẹ sọ, ó kọ tí ikún
Ìdè tèmi àti ẹjọ́ sí kí ló dé tó tú síta? Why?
Èmi Muftau, mi sọ anything jáde.
sọ̀rọ̀ Ọlọ́run àṣeyí ò.
Mélòó mélòó àṣírí lọ́jọ́ wà láàrin èmi àti ẹ tipẹ́tipẹ́ tí mi ò sọ fẹ́ da àlàyé kankan.
Àbí kó rán ni
Èmi kọ́.
Why are you pretending? Why are you pretending? Tí o bá ṣe wọ ló sọ, báwo ni Poison ṣe mọ̀ pé ọmọ ẹ̀ wà bíbá?
kò lè ra òótọ́ rárá.
Dá mi lóhùn, báwo ló ṣe mọ̀?
Poison.
Anyway, Poison ti wá bíbá.
Ha!
Ó ti kidnap ọmọ mi. Ó dẹ̀ ti ní kí n provide ọmọ òun. Èmi àti ẹ̀ dẹ̀ jọ mọ̀ wípé ọmọ ẹ̀ òun lọmọ tó kidnap yẹn.
Ha! Ọ̀rọ̀ lèmi àti ẹ tipẹ́tipẹ́. Ọlọ́run bá tó dé mi àti ẹ, ó ráàrin àwa méjèèjì. Ẹnu mi kọ́ ló ti lu jáde. I didn't say anything. Ẹnu mi kọ́, èmi kọ́.
Ó ṣọ̀pọ̀ mọ̀ nǹkan pa ẹ̀.
Èmi kọ́.
Ọmọ ènìyàn wọ́n bá ẹ sọ, ó kọ tí ikún Sọ̀rọ̀ Ọlọ́run àṣeyí o, òun lọ́ba òkè.
Báwo wá ló ṣe mọ̀? Àbí doctor ni? Doctor.
Òwe lọ̀rọ̀ Ọlọ́run ó lè wá bí àlá àbí kó rán ní sí ọ.
Doctor.
Àdàkùn tẹ́tí gbọ́ ẹni ò rárọ́. Láyé bí kò lè ra òótọ́ ara mi torí pé mo bẹ̀rù ayé, mo sábẹ́ ènìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn, mo bẹ̀rù ayé, mo sábẹ́ ènìyàn, ènìyàn burú.
Kí ló dé tó sùn?
Ìfẹ́, oorun òkun mi, mi ò lè sùn.
Kí ló ń rò?
Ọ̀rọ̀ ọmọ mi ni.
Má má fi ronú ṣe rẹ léṣe. What exactly do you want?
Ṣórí, ó wù mí kó fọmọ yẹn lẹ̀ fún Poison. Jẹ́ kó understand ọmọ ẹ̀ ni.
No, no, no.
Olówó orí mi. Bó ṣe wọ Ọlọ́run ló ń Ṣọlá, Ọlọ́run máa fún wa ń ti wà.
Mi ò ní accept yẹn.
Ṣé o ro gbogbo wàhálà tá a ṣe lórí Mọ́rẹ́níkejì ni? O ro gbogbo upbringing tá fún Mọ́rẹ́níkejì? Ìwọ náà mọ̀rú bàbá tí Mọ́rẹ́níkejì ní. Ó mọ̀ pé is a very notorious criminal.
And so?
Ó lè lọ dẹ́mi ọmọ ilé gbòdò. Ọkọ mi, don't you love Mọ́rẹ́níkejì anymore? Aren't you seeing him like your son anymore?
Is that what you want?
Yes. Jẹ́wọ́ fún bàbá ẹ̀ póun ló bí i. Jẹ́ kó máa gbọ́ ọmọ ẹ̀ lọ. Táwakálítù alàlá jẹ́ abọ́ lọ́wọ́n ọba dúró. Ọlọ́run á ṣe nǹkan tá a fẹ́ fún wa.
Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, I will do just that. Ṣé wàá lè wá sùn báyìí?
Bẹ́ẹ̀ ni màá sùn.
Ọ̀rẹ́, ó mà wá ga ọ, kí ló dé? Ó ṣe wá ń kánjú báyìí, ibo ló ń lọ? Tí mo ti rò bí àjọ máa close ni.
Ah, kí ló ń sọ yìí? Ṣé wo mọ̀ pé lẹ́yìn ìgbà tí gbogbo prison break àbí wọ́n ya ẹ̀wọ̀n tó ti ṣẹlẹ̀, ọkàn anybody ò balẹ̀ torí àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀, àmọ́ ẹni tó kàn èní wọ́n gbé lágbájá, ọ̀la wọ́n wò ó jẹ́ ń lọ forí mi pamọ́ sílé mi.
Wo, mi tẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ prison break ló ń sọ ń pa ẹ̀. But nǹkan tó dùn mí jù òun ni ti ọ̀rọ̀ bọ̀bọ̀ tó ń pè ní Ọ̀kànbí. Poison àbí kí ló ń pera ẹ̀? Nígbà tó jẹ́ pé Ọlọ́run ti forí ẹ̀ pamọ́ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, nǹkan tó wá dùn mí jù lọ rẹ̀, ó wá lọ involve nínú kidnapping.
Perspective tí wọ́n fi ń wò òun ló sọ yẹn o. Ọ̀nà tó ní kálukú dẹ̀ fi ń wọ ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Bọ́ì tó ń sọ yìí, ṣé wọ́n mọ̀ bóyá òun gangan ló break prison tí wọ́n fi ń pariwo kiri táwọn míì lo advantage ẹ̀ tán fi escape? Àdẹ̀ lè sọ, ó lè jẹ́ major aim tiẹ̀ tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ ṣe náà ni pé ó fẹ́ wá kidnap ni. Ẹni tó dẹ̀ kidnap rí ọmọ ọlọ́pàá ni, ọlọ́pàá tó lè onígbọ̀wọ́ ni wọ́n, you can judge that. Àmọ́ nǹkan tó wà láàrin wọn.
Wo, òótọ́ ló sọ, ọ̀rẹ́, tó bá jẹ́ pé nǹkan tó torí ẹ̀ ń lọ lé nìyẹn. Sí problem, a jẹ́ pé èmi náà máa tètè yá palẹ̀ mọ́.
Ó kù sí ẹ lọ́wọ́, ó kù sí ẹ lọ́wọ́, ó kù sí ẹ lọ́wọ́.
Kó má lọ dógún. All right, máa rí ẹ. All right, ó ṣé gan.
Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká pè ní ìwọ.
Mi ò ní fún ẹ ní 5 minutes.
Ẹ pè é kí n gbọ́.
Trust me, 1 minute péré ni mo máa fún ẹ. Ọmọ mi dà. Ọmọ mi dà. Or else máa pa ọmọ ẹ dànù nísinsìnyí.
Daddy, please, give them what they want. Daddy.
Ẹ́ ah, torí Ọlọ́run, ọmọkùnrin, mo jẹ́ ń bẹ̀ látàárọ̀. Mo ti ní o, mo ti ń bẹ̀ ẹ́ kó sọ fún ó bá ti sọ fún pọ́mọ ẹ̀ ní gbogbo wàhálà tí mo ṣe lórí Mọ́rẹ́níkejì torí.
Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká pè ní ìwọ. Ènìyàn porúkọ rẹ̀ dà,
Ṣó like ibi tá a wà yìí?
ènìyàn lè yẹ ká pè ní
Bíbá ẹ wà òkè o, in fact, mo really enjoy ara mi.
Inú mi dùn pé ó like ẹ.
Poison.
Babe, nísìnyí tó ti gbé oyún mi sínú, ǹjẹ́ o mọ̀ pé ó ti di property mi?
Ẹ pè é kí n gbọ́.
You know, like ibi tó bá wun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ mi báyìí ló lè darí ewé ikú ẹ sí o. Nǹkan tí n bá fẹ́ kó ṣe ló máa ṣe. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti di security ẹ̀. Mo gbọ́dọ̀ máa ṣọ́ ẹ ní gbogbo ìgbà ni. Torí tinúkẹ́mi tó wà nínú ẹ̀. Ṣé o dẹ̀ rí tí mo ṣe ń gbà ládùúrà tí mo dẹ̀ mọ̀ kọ́ ló máa gbà? Torí asọ̀rọ̀ṣẹ́ ní mímì kí n máa ń sọ̀rọ̀ dànù. Ọkùnrin ló máa fọmọ ibi. Màá lè rẹ́ni kejì mi, mo rẹ́ni kejì ni mo máa sọ.
Kò tiẹ̀ jọ rárá, ó lè rí ṣoré lè
Obìnrin ni, nítorí pẹ̀lú mi lọmọ ilé. So tí máa ti bí obìnrin tán o, mo lè wo ṣe fún ẹ bóyá after 3 years mo lè fún ẹ lọ́kùnrin ṣàbọ̀ ilé pẹ̀lú mi ni.
3 years lọ́hùn lọ́hùn. Ah, obìnrin ó selfish. Why tó ṣe fẹ́ kákọ́ bí mi jẹ́ ọkùnrin? Anyway, èmi mọ̀ pé mi ni mo máa win nígbà tó bá bọ́kùnrin ṣe bójú ẹ̀ máa mọ́.
Sórí elé pẹ̀lú mi ni mo máa fi bí, torí tí wọ́n bá wá oògùn kan tá a máa jẹ lọ, òun ló máa pẹ̀lú mi nílé, àjọ máa mú gbá máa wo, àjọ máa lọ sí everywhere. So pẹ̀lú mi lè tó bá wá fẹ́ ọkùnrin o, after 3 years mo lè ṣàánú ẹ̀ ṣàánú fún ẹ lọ́kùnrin, but for now obìnrin ló ń bọ̀.
All right, darling. Tá bá kúrò níbí, a máa lọ sinimá. Okay? So mo ti promise ẹ pé òní ta jáde. Ibi mẹ́rin ló wù mí ká jọ lọ. Fine, ẹyọ kan nú ẹ̀ la wà yìí. Ẹlẹ́ẹ̀kejì, a máa lọ sinimá. Ṣé wàá rẹ́lẹ̀ kẹta yẹn, mo kàn fẹ́ ká lọ sí boutique kan kó lọ náwó sáṣọ tó bá wùn ẹ́. Ṣé wàá rí ibi ẹlẹ́ẹ̀kẹrin, ìwọ ni kó wá choose yẹn fúnra rẹ̀.
Má tiẹ̀ dààmú ara ẹ̀. Sórí ètò ti ṣe yẹn gan, òun ló ń jóun. Ẹlẹ́ẹ̀kẹrin yẹn ilé straight ni, torí ó máa ti rẹ̀ mí gan. Mi ò ní lè stress ara mi.
All right, darling, no problem about that. So you don't believe I'm your dad? I am your dad!
You are not my dad. My dad is police officer.
I am your dad. Èmi gangan ni bàbá ẹ̀. Kò kí n ṣe lórí burúkú tó ń pè ní bàbá ẹ̀ yẹn ní bàbá ẹ̀. Èmi gangan ni bàbá ẹ̀. Báwọn ìfẹ́ explain fún ọmọ yìí pé mi ni mo bí lọ́jọ́. Báwo ló ṣe máa understand? Okay. Màá bẹ́ẹ̀ pé ẹni tí wọ́n ń pè ní dáadẹ́.
Orúkọ rẹ̀ dà, orúkọ rẹ̀ dà, ènìyàn lè yẹ ká pè ní ìwọ. Poison, ẹ pè é kí n gbọ́ poison.
Wọ́n lè mọ̀ pé kò ń ṣe pé wọ́n fi àjẹ. Ọmọ pọ́n lọ sílé yín lónìí, you are going to home finally. Hmm? Okay. I want to show you this. Do you like it?
Yes, but it's too big for me.
Mm. It's too big for you. Don't worry, your daddy will keep it for you, okay? Tó bá ti dàgbà, daddy ẹ̀ máa fún ẹ. Alright? Good boy. Yeah, but again. That's my boy.
It's a lie. Sweetheart! Sweetheart!
Yes, honey. Mo ń bẹ fry kìíní yẹn lọ́wọ́
O lè believe nǹkan tí mo rí.
What? It's a lie. Poison àbí talele?
Our son is alive.
Irọ́ ni. Poison. Ah, Ọlọ́run ò ṣe é. Ọlọ́run mo dúpẹ́. Ọmọ mi wà alive. Ah, Ìfẹ́, ṣé wàá rí gbogbo nǹkan tó sọ yìí ń sìn? Ṣé o ṣíwọ náà ti rí? Ó ti sọ fún ẹ pé òun máa gbọ́ ọmọ fún ẹ. A ní ìdá ti sọ̀rọ̀. Honestly speaking, rọra jókòó. Jókòó ká sọ̀rọ̀. Ṣé bí ìwọ náà rí inú mẹ́sẹ̀jì? Ó mọ̀ pé látijọ́ tó ti fẹ́ mi, mi ò rò pé mo tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀ rí. Léni mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Sórí bọ̀bọ̀ poison yìí, mo fi Ọlọ́run ọba bẹ̀. Ah, gbogbo nǹkan tó bá ti sọ fún ẹ pé òun fẹ́.
Tó bá ti ní kí n ṣe kí n máa ṣe, àbí nǹkan tó fẹ́ sọ kọ́ nìyẹn?
Ó ti mọ̀.
Ó ti yé mi.
Jọ torí Ọlọ́run bá mi gbọ́mọ mi wálé.
No problem.
Ẹ kí ló tún dá ló tún wá ń dà yìí?
Mo fẹ́ pe Mufu.
Bàdá Mufu. Fún kí ni?
Jẹ́ kó mọ̀ nǹkan tó ti ṣe.
A ní kó má jẹ́ kéèyàn gbọ́, ó tún ti ń dá nọ́mbà Múfú.
Ẹ kò ń ṣe bí Múfù.
Múfú ń ṣe yàn.
Okay, it's okay, it's okay. Kí Múfù náà má gbà bí.
Ìfẹ́ má sọ fún yàn kọ̀ọ̀kan, bá mi lọ gbọ́ mọ́ mi.
It's okay, it's okay. Mo ti gbọ́, mo ti gbọ́, má worry, má worry. Jẹ́ kí n pe Poison fún ẹ ká tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ènìyàn forúkọ rẹ̀ dà, kò forúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison.
Mo ṣe léyìí fún ẹ láti lè mọ̀ pé asọ̀rọ̀ṣẹ ni mímì kì í sọ̀rọ̀ dànù rárá. Mo wá like ẹ pé wọ́n gan play smart. Torí tó bá yẹ pé o gbìyànjú láti play smart ni, ò bá bẹ́kùn tèmi náà ní bùbá. Ò bá mọ̀ pé lákọ ni mo wà bí Kùránì. Ò bá fìlẹ̀ pé lákọ ni mo wà bí ọ̀pá Mósè. Àmọ́ eré ilé wọn kì í ṣe ń ta. But thank God pé òye àdéhùn wa. Go and meet him. Nǹkan yẹn kan ṣó péré ni mo fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ kó jẹ́ kí ọmọ yìí mọ̀ pé èmi gangan ni bàbá ẹ̀, kò kí ń ṣe wọ̀. Mo dẹ̀ fẹ́ fún ẹ ní.
Poison, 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 ẹ pè kí n gbọ́ poison, poison.
Let's rush him to the hospital. Come, come, come closer.
What hospital are you talking about?
Ọ má káànú mi, má káànú mi rárá, nítorí àsọtẹ́lẹ̀ ti wà lórí ọ̀rọ̀ mi.
Ẹ pè kí n gbọ́ poison, poison, poison.
Ẹ dákun arábìnrin, ẹ dákun, ẹ jẹ́ n rí yín fún ìṣẹ́jú kan.
Ẹ rárá sá o.
Ẹ dákun, ṣé ẹ lè fún mi ní ìṣẹ́jú 5? Bàbá ọmọdé yìí ńkọ́?
A sí lọ́dọ̀ ara wa mọ́.
Ẹ kókò lé wọn ní àbíbò ni?
Ó ti papòdà.
Kí fó fi eku àtẹja kó fi há wọn lẹ́nu.
Àṣẹ.
Nǹkan tí mo ní bá yín sọ pọ̀ nídìílé bàbá ara ọmọ yín, ẹ ṣàkíyèsí pé wọn kì í dàgbà, bẹ́ẹ̀ ni wọn sì dògbó.
Mi ò mọ̀.
Kọ́mọ yín náà kóun náà má lọ dé agbede méjì náà, kóun náà má lọ fò jálẹ̀, kó má lọ ṣaláìsí. Ó wá ní nǹkan tá a ṣe sí ẹbọ gbáyé pẹ́ là ń pè, tá a bá ti lè ṣe fún báwọn, ó ti tán.
Ọ̀nà tó gbà ń bẹ̀ kó tó máa jẹ́ bẹ̀ nú eléyìí. Ìdí tàgòtàgò dé fún ọ nílùú Ògbó Ọ̀ṣọ́. Ibi tí wọn kì í gbé dàgbà, tí wọn kì í gbé dògbò, ẹbọ wọn ni wá ṣe. Ó gbẹ́ bọ̀m̀bẹ̀ ó rúbọ, ó ṣe bá aláìkú kangiri. Àkú kangiri là bá ń lẹ́sẹ̀ ọ̀pọ̀ òrìṣà.
Tá a bá ti ṣe fún un, ó ti tán.
Níbo la ti máa ṣe báyìí?
N ò ní dandan kẹ́ ẹ wá sí lọ́dọ̀ mi. Tẹ́ ẹ bá rí bòmíì tẹ́ ẹ lè lọ, ẹ lọ sí ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ní kèmí náà bá yín ṣe, mo lè bá yín ṣe lọ́dọ̀ mi.
Mo ti mọ̀. Ńgbẹ̀ tí kágbádá sọ́rùn, tẹ̀ tí kólẹ̀kẹ̀ sọ́rùn. Mo ti mọ̀ pé ẹ̀yin babaláwo èké tẹ̀ wà nínú àdúgbò, àmọ́rú yín, ẹ̀mí lẹ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́ fẹ́ fi ṣe jẹun jẹun. Ọmọ. Jẹ́ á lọ.
Ìbádẹ́ ni pé kẹjẹ́ ká gbọ́kọ̀ tí wọ́n sọ.
Tí n bá gbà ẹ́ létí, jẹ́ á lọ.
Ẹ bá dé.
Ṣe kókó ni pé jọ̀ọ́ bá mi tọ́jú Mọ́rẹ́níkejì mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kó ń kú sọ́nà bí èéfín bíi tèmi báyìí. Bá mi sa gbogbo agbára ẹ láti lè take care. Ṣé wàá rí chain ọwọ́ mi? Bóyá tí àwọn ọlọ́pàá ẹgbẹ́ ẹ fi rò bí mo fẹ́ yọ̀bọ̀n ni. Bá mi fún Mọ́rẹ́níkejì tó bá ti dàgbà. Mo dídí rà fún ìyá tó bí Mọ́rẹ́níkejì ni. Kó tó dípò dolóògbé. Jọ̀ọ́ bá mi fún chain tó bá ti dàgbà.
Mọ́rẹ́níkejì, this is your biological dad, okay?
Everything will be fine.
Imú máa nìkà o, kò já gbóòórùn àṣebí. Imú máa nìkà o. Yeah, Bukos Film Production. Yeah. Oh. Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison. Ènìyàn porúkọ rẹ̀ dà, kò porúkọ rẹ̀ dà, ènìyàn ló yẹ ká pè ní ìwọ. Poison. Ẹ pè é kí n gbọ́ poison. Hey, poison. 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 Ẹ pè é kí n gbọ́ poison. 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 Hey, poison. Olúbùkọ́lá ní kẹfẹ́ yìí kọ́gbọ́n, ènìyàn mi ẹ tẹ́tí gbọ́. Ilé ayé, ilé asán, mẹ́wàá ṣẹlẹ̀ ní dúnìyà. Torí pé mo bẹ̀rù ayé, mo sáfẹ́ nìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn. Mo bẹ̀rù ayé, mo sáfẹ́ nìyàn, ènìyàn burú, ìkàlẹ̀ ènìyàn. Ee, imú máa nìkà o, kò já gbóòórùn àṣebí. Imú máa nìkà o, ènìyàn afẹ̀jẹ̀sùn ṣebí. Imú máa nìkà o, ènìyàn afẹ̀jẹ̀sùn tutọ́ funfun jáde o. Mo bẹ̀rù ayé, ìkàlẹ̀ ènìyàn.